Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ.
A jẹ́ pé bó ṣe ń lọ ayé gbẹ̀ngbẹ̀.
Orúkọ mi lẹ́dà mi fẹ́
Orúkọ ẹ sì fẹ́ kí n dáko sóko olóko lẹ́fẹ̀ẹ́ ń pè Bó lẹ ṣe á wá gẹ̀rẹ́ sí headphone yìí àti yẹn gẹ̀rẹ́ sí fìlà sẹ́gbẹ̀ kan.
pé a gbọ́ pé bó ṣe ń lọ. Inú ń bí mi.
Ah.
Ẹni pé a gbọ́ gẹ́gẹ́ bó ṣe ń lọ ayé gbẹ̀ngbẹ̀ ṣáà ìbílẹ̀ lẹ ọ̀rọ̀ mi lẹ́ wá gbọ́ bó ṣe ń lọ.
Ẹ mo fẹ́ sọ ohun tí mo gbọ́ fẹ̀yìn ni kí n tó sọ fáwọn aráalé.
Ara lílẹ̀ nígbà tá a ti gbẹnu sí máìkì, ara lílẹ̀ fẹ́ sọ fún.
Ẹni mo fẹ́ sọ fún, èmi fẹ́ rìn yín sí wọn ni.
Èmi wà wájú yín ni.
Ok, ẹ sì fẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ.
Ẹbí bẹ́ẹ̀ bá ti ń sọ náà mo ti ń gbọ́, gbogbo àlà ń gbọ́.
Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbà náà.
Àdúpẹ́ o.
Ẹ bó ló ṣe á jẹ́ tẹ́ ẹ gẹ̀rẹ́ sí headphone bí gbèyẹ gẹ̀rẹ́ sí fìlà?
Àmọ́ màmá ni ẹ pé ẹ ti sọ mí lẹ́nu gbà pé ẹ fìlà lónìí, fìlà lọ́la.
Iná tó bí yín náà Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ìsọlẹ́nu lọ̀rọ̀ yìí mọ́ bá dé. Béèyàn ò tètè kí yín, ẹ léyìn ò kí yín. Béèyàn tó kí yín, ẹ tún lè ní ẹnìkéèyàn kí yín tó bẹ́ẹ̀.
Ẹ ti kí mi látàárọ̀ náà, so kò yọ kíkí lálẹ́.
Lálẹ́ yìí ó ti tán. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ará ilé o.
Àdúpẹ́ o.
Ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀, wọ́n ní Sátidé tí yóò bá dáa.
Friday láti mọ̀.
Ọjọ́ Jímọ̀ lèyìn ó ti mọ̀.
Jímọ̀.
Ṣé ẹ̀sìn mọ̀ pé òní Jímọ̀?
Òní sì ni Jímọ̀ tó káyọ̀ ọdún.
Ọ̀la Sátidé.
Aláàjì, òní Jímọ̀ tó káyọ̀ ọdún.
Ah, ó túmọ̀ sí pé ìròyìn tá a fẹ́ kà yìí, ìròyìn dáadáa ni.
Dáadáa ni.
Nípa Queen Naomi àti Oríyọmí Hamzat.
Wọ́n ti tún wọn lẹ̀.
N tó máa líìdì síbẹ̀ náà ni lẹ́tà ayọ̀ ni.
Àdá ọ̀dà.
Ẹ wò, lẹ́tà ayọ̀ ni.
Ah, lẹ́tà ayọ̀ ni.
Lẹ́tà ayọ̀ ni.
Àdúpẹ́ fọlọ́, lẹ́tà ayọ̀ ni.
Lẹ́yìn lẹ́tà tá a bá kà yìí, tọdún bá ti lọ báyìí,
Sọpọ̀ ti lọ́nu.
ká gbọ́ pé ìtúsílẹ̀ òun ló máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò ilé kan sí.
Akíwa o.
Gẹ́gẹ́ bí àdéhùn tó ti wà ńlẹ̀ láàrin àwa àti yín ipe àwọn ò ní jẹ́ kí tiyín ó di, a sì nítorí pé a fẹ́ sọ̀rọ̀ ká wá máa sọ ìsọkúsọ bí ó bá ṣe rí gan-an òun láṣẹ mọ́ wa. A gba lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ ni kí n pè é, látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Queen Naomi àti Oríyọmí Hamzat. Ìròyìn ayọ̀ ni o, tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jábí amọ̀ náà yóò dùn mọ́ yín nú.
Tọkùn ó sì balẹ̀ díẹ̀.
Tọkàn balẹ̀ díẹ̀ pé Lẹ́yìn lẹ́tà tí a bá ti kà báyìí, ìtúsílẹ̀ ló kù tẹ́ máa gbọ́ pé wọ́n ti tú wọn lẹ̀ o.
ọ̀pọ̀lọpọ̀ abiyamọ. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló ti káyà òkè. Abiyamọ gidi ni, Aláàjì.
Àwọn abiyamọ gidi ni.
Àwọn abiyamọ kan wà tó yẹ pé inú wọn náà dùn pé yẹn sáwọn nìkan ni.
Ẹ mọ̀ pé bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé lára àwọn tí ó ń pariwo míì gan social media, ah, Ọlọ́run jẹ́ ká fi Naomi lẹ́ o, pé wọ́n ń pariwo kò mí pé bóyá wọ́n fẹ́ kó tún rí ìtúsílẹ̀. Wọ́n kàn rò pé jẹ́ kí n pariwo kán lè rí pé mi náà pariwo.
Àwọn náà ń pariwo pé kan tú sílẹ̀.
Ìtàn wa fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé jẹ́ kí n pariwo.
Kan rí pé mi náà darapọ̀ mọ́.
Kán lè rí pé mi náà pariwo nípa rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run, ẹ fẹ́ mọ̀ ṣèkìtì tipátipá ni, ẹ jẹ́ lọ báyìí Èkìtì.
èdè nù hàn.
Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ ọba rínúròde, ó rí àníyàn ọkàn gbogbo wa.
olùmọ̀ràn ọkàn,
Ẹ̀yin èèyàn, lẹ́tà kan la gbà tó jẹ́ pé good news ni lẹ́tà náà jẹ́ lórí ọ̀rọ̀ Queen Naomi àti Oríyọmí Hamzat. Níta ni a gbé wá fún yín nìyẹn. Ṣé n pé bàbá ṣe ń náwó gan kò ní dá kọjá pàwọn nìkan la máa rí bí n táyé bọ̀bọ̀ sọ, ẹlòmíín bẹ tí pé níta tó fẹ́ sọ náà fẹ́ gbọ́, torí pé ọkàn wọn ti wà lókè. Ẹlòmíín àti ní BP nítorí ọ̀rọ̀ yìí.
Nítorí ọ̀rọ̀ yìí.
Ṣùgbọ́n tá a bá ti wá, tá a sì fi yín lọ́kàn balẹ̀ pé tó ibi báyìí àrí nǹkan báyìí gbà mú o.
Bẹ́ẹ̀ni.
Mo lérò pé gbogbo àwọn èèyàn tó bá ti wà nírúpò bẹ́ẹ̀, ọkàn wọn balẹ̀.
Balẹ̀ díẹ̀.
Àwọn tó bá sì jọ́ta náà, Kọ́kàn wọn ó fòkè, wọ́n fòkè rajà.
kọ́kọ́ wọn fòkè.
Ṣùgbọ́n ẹ já ṣe bí a ti máa ń ṣe tẹ́lẹ̀ kó lè bàrí bó ṣe ń rí. Iléeṣẹ́ OEA la máa kó sáré gbà lọ.
Ẹsẹ̀ kan iná ni.
Ẹsẹ̀ kan láfi débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tábà tí a kò iléeṣẹ́ OEA, a wà sọ̀kalẹ̀ sórí ètò gẹ̀jẹ̀, a wà gbé nǹkan tá a gbé wá gangan, a wà gbé wá fún yín. Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ má gbàgbé àwọn product tí wọ́n produce ní iléeṣẹ́ OEA apps. Iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ pé oògùn ìbílẹ̀ ni wọ́n produce fún onírúurú àwọn nǹkan, fún onírúurú àwọn nǹkan míì tó bá ń ṣe yín lọ́kàn, nínú ara, nínú egungun, lójú àti gbogbo nǹkan míì tẹ́yìn náà bá rí wípé ó ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara. Ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Ẹ rà, ẹ gbẹlura, ẹ sì gba àlàáfíà. Gbogbo tó bá ti dàbí àìsàn tàbí àrùn, ẹ̀yin ẹ ṣáà lọ máa ra àwọn product tó bá ti ń jáde lè ṣe wọn. Ẹ já gbọ́ polówó wọn lẹ́yìn ìgbà yẹn kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́, ká bọ́ sínú ètò tẹ́ ti retí àtàwọn kan tẹ́ ti fẹ́ gbọ́ tẹ́lẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Kò sí àfikún, kò dẹ̀ sí àyọkúrò nínú ìpolówó tẹ́ ẹ gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà kẹ́ ẹ pè wọ́n, ẹ pè wọ́n báyìí báyìí báyìí, ìpè nǹkan báyìí báyìí ló ń ṣe yín o. Ẹ rí pójú ẹsẹ̀ náà máa bá yín DHL oògùn tẹ́ máa lò sí i. Nọ́mbà wọn rèé, OEA +34. Nọ́mbà yìí náà lò ní orílẹ̀-èdè Spain, ní branch wọn tó ní, wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK, ṣùgbọ́n head office wọn tó ti ń po gbogbo ẹ̀ papọ̀, Ìjẹ̀bú Òde ló wà. But aláṣẹ àti olùdarí, nọ́mbà tí wọ́n ń lò, ẹ rí i pé nọ́mbà Spain ní, but tó náà lò ní everywhere tí wọ́n bá wà. +34 603840850, +34 603840850, +34 603840850, +34 603840850. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì, tẹ̀síwájú kan báyìí.
Ẹni mo ní ẹjẹ́ agbọ́lọ̀ ń tóbi.
Aláàjì ló ní ká gbọ́ lọ́n tóbi.
Ẹ bá yin Jésù lógo.
Aláàjì ló tún ní ká tún yin Jésù lógo.
Ẹ ṣe rí wo yà. Ẹ ṣe rí wo yà.
Aláàjì ní Aláàjì ní ká ẹ ṣe rí wo yà. Ó ṣé mi ní kí n ṣe.
Ṣé ẹ máa bẹ̀rù àti ṣe rí wo yà ni?
Àyà gbó.
Kò tiẹ̀ ní ìdí.
Àyà mi ò sì sí gbó ní ìsìn. Àyà.
Ṣé ẹ máa bẹ̀rù àti ṣe rí wo yà
Aláàjì kí n dún wájú sójà kan gbọ́ rẹ kí n máa ṣe àyà gbó àyà tó wájú.
Wọ́n fún tó ń gbà yà rẹ̀. Ṣe rí ìdí Allahu Akbar, alhamdulilayi, gbogbo àwọn Jésù lolúwa kankan yẹn, hallelujah wa kankan yẹn àti ríwo tá a bá ń tanra wá jẹ ló ṣẹ́kù.
Àti gbogbo hallelujah.
Ẹ gbàgbé pé díkìn lẹ́nìkan, aláàjì lẹ́nìkan, pásítọ̀ lẹ́nìkan,
Pásítọ̀ lẹ́nìkan, reverend lẹ́nìkan, bíṣọ̀bù lẹ́nìkan.
Òṣùgbó àbí kí làwọn ti babaláwo yẹn náà. Ẹ gbàgbé ẹ, ẹ̀sìn mẹ́ta ló wà. Oníkálukú ló dẹ̀ ní right láti choose eléyìí tó bá wù ú.
Tó bá tó àwọ̀ ẹ̀gàn lè má ṣe kankan.
Ọba wọn bá sọ pé à tó o bá ti ṣe kankan o, inú náà lọ ń lọ. Ẹ̀fí mi lẹ̀ jẹ́ ńgbà bá dùn a máa wo bó ṣe rí.
Mi lẹ̀. Ẹ̀yin lẹ lẹ́nu.
Ẹ̀yin kò lè máa kọ́ wa bí náà ṣe rí. Ẹ̀fí lẹ̀.
Ẹ̀yin kò bẹ̀rẹ̀ ni mò ń lọ nù náà.
So ẹni tó bá jẹ́ pé Muslim ló bá choose,
Dédé.
ẹ mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ní babaláwo pé ẹ̀sìn ìbílẹ̀, kò sí nǹkan tí ń jẹ́ pé kíní kan ẹ̀sìn ìbílẹ̀ náà ń pè é.
Dédé.
Déédéé ló bá dẹ́ni pé Jésù náà ló fẹ́ tẹ̀lé, Jésù lolúwa tó lùgbàlà yẹn, ò sí problem bẹ́ẹ̀. So lẹ́tà tá a rí gbà yìí, Ní ìjẹta, màmá tó jẹ́ oníwàásí nílùú Ìbàdàn, Alhaja Kaola.
Kaola.
Ẹ mọ bó ṣe mọ́ ń drag wọn tó.
Mo ti miss wọn.
Alhaja Kaola jáde níjẹta. Wọ́n làwọn lọ sí prison. À ń lọ kí Queen Naomi àti Oríyọmí Hamzat. Àwọn nǹkan tí wọ́n bá bọ̀ látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀dọ̀ wọn làwọn èèyàn ti mú ọ̀rọ̀ wípé Naomi ti ń bẹ̀bẹ̀, pé ó ránṣẹ́ indirectly sí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Now, ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé ìjẹta náà sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń bẹ àwọn èèyàn láti ẹ̀ ń sọ pé à sórí kíní yẹn lọ́yẹ̀kan ti máa bẹ àwọn èèyàn ní nǹkan kan o. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu fún wa, téèyàn bá gbé appreciation letter jáde tó lóun fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí àwọn pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan àtàwọn èèyàn kọ̀ọ̀kan, wọ́n ní àwọn tí wọ́n gbé appreciation letter kan jáde ìpè àwọn fẹ́ dúpẹ́ o lọ́wọ́ àwọn aláṣẹ Nàìjíríà fún bíbẹ̀ táwọn bẹ̀ wọ́n lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sórí Yomi àti Naomi, tí wọ́n sì sọ pé àwọn ti gbọ́ pé kò sí wàhálà mọ́. Lẹ́yìn appreciation letter, ibi kan lọ sílẹ̀kùn ibi tí wọ́n wà, kan sílẹ̀ kan sì jáde lọ́sẹ̀kù. Mo lérò pé bóyá holiday nìkan ló máa fẹ́ dá wọn dùn.
Torí break tán wáyé.
Kódà gan possibility wa kan má ṣe new year mbẹ́. Ṣe pé January 14 nánà tó fi ìgbẹ́jọ́ yẹn sí.
Ìgbẹ́jọ́ sí, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé báyìí.
Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró sí, lẹ́tà náà rèé. Wọ́n ní appreciation, letter of appreciation to the leaders of Nigeria. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ̀ lókè.
Bó ṣe bẹ̀rẹ̀ ni.
Kéèyàn tó appreciate, ṣé bẹ́ẹ̀ tẹ́ ẹ lọ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó sì fi nǹkan náà lé yín lọ́wọ́, ṣé bò lẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
lọ́wọ́ lẹ máa dúpẹ́ lọ́wọ́ Ẹ ṣé o.
So now wọ́n wá ní ọ̀rọ̀ ti débi káwọn dúpẹ́ nítorí àwọn pẹ̀lú àwọn èèyàn kan ti lọ rí àwọn èèyàn kan tí wọ́n sì ti fọwọ́ sí pé àwọn ti gbọ́, kò sí wàhálà mọ́. Wọ́n wá ní the topmost appreciation goes to Almighty Allah, the beginning and the end.
Alhaji. Alhaji.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ wúrí Allah náà ti bẹ̀rẹ̀.
Èmi àti màmá àwọn boys á wà pẹ̀lú yín, ẹ sọ Yorùbá.
Ẹ bò ní àwọn tó wá gbọ́ kínní wọ́n ṣe á mọ̀ pé níta àrígbámúrè.
Ọ̀dà. Ẹ bá ti wá kàtà, ẹ wàá sọ Yorùbá tó ìyá àwọn boys náà dúró tí ń lónìí pé ẹbí Alhaji.
Pé àdúgbò mi lẹ̀ ń gbà kọjá yìí o.
Ládùúgbò mi lẹ̀ ń gbà kọjá.
Ṣé
Ẹ tọrọ permission.
Ìyá àwọn boys yẹn mọ́ bínú o. So bí wọ́n ṣe wá gbé lẹ́tà náà jáde, ṣe mọ̀ pé appreciation letter ni wọ́n pè é.
Ṣe rí Appreciation tẹ́ ẹ kọ́ pé Alhaji yẹn tẹ́ ẹ pé lẹ́ẹ̀mẹ́ta yẹn, ó kọ́kọ́ mọ́kàn tèmi balẹ̀.
Ṣé ẹ rí i pé gbà mo sọ lẹ́ẹ̀kan pé ìfọ̀kànbalẹ̀ lẹ́tà yẹn bá dé.
Tí wọ́n bá rí àrídájú dé pé ó ti dé 99.9%.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó bẹ́ẹ̀ kan gbé appreciation jáde.
Letter jáde.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá sọ pé ẹ jẹ́ ẹ mọ̀kùnjẹ́ ìṣiṣẹ́ méjì tọ́lá ẹni tó bá ṣèbò nílé àná náà ni ó padà tù. Iṣẹ́ tẹ́ fẹ́ gbé fún mi yẹn, mo fẹ́ avoid ẹ̀. Now, wọ́n ní inú àwọn dùn gidi gan o láti dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ citizen àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn dúpẹ́ lọ gbogbo àwọn senators tí wọ́n wà ní National Assembly. Wọ́n náà dẹ̀ dúpẹ́ lọ gbogbo àwọn governors tó wà ní gbogbo ìpínlẹ̀ 36, 36 states tó wà ní Nàìjíríà. Ẹ máa gbọ́rọ̀ yìí o, tó wà Nàìjíríà. Wọ́n wá ní especially ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni bá ṣe ń bracket àwọn kìíní yẹn, especially ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n nílẹ̀ tó jẹ́ pé ó ti gbà tọkàntọkàn, ó ti gba gbogbo ẹ̀bẹ̀ tí ẹ fọ̀rọ̀ kékeré sílẹ̀, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá ni, bó ti jẹ́ pé letter of appreciation.
Letter of appreciation ni. So wọ́n ní lẹ́yìn tó jẹ́ pé ó ti gbà ẹ̀bẹ̀ tí àwọn wá bẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ níbi tí Oríyọmí àti ìyàwó Ọọ̀ni tí wọ́n ti ṣàgbékalẹ̀ program, ìpè àwọn dúpẹ́ lọ́wọ́ wọn fún gbígbà tí wọ́n ti gbà láti bá wọn foríjì wọn, táwọn ò sì fi wọ́n lẹ̀.
Ọọ̀ni.
Wọ́n wá sọ́sọ́wọ́ sàlẹ̀ pé ẹ má gbàgbé o, ìpè eléyìí tí àwọn gbé jáde yìí, kẹ́ ẹ lè mọ̀ pé ó dá wọn lójú. Wọ́n ní ìdúpẹ́ táwọn kọ òun leléyìí o, àwọn ó sì ṣe fídíò gan-an láti dúpẹ́ lọ́wọ́ wọn lálẹ́ yìí, tí yóò jẹ́ fídíò tẹ́ kúkú rójú àwọn, kẹ́ ẹ má rò pé bóyá Ẹnìkan ló tẹ kíní àbí wọ́n háàkì fóònù àwọn.
ẹnìkan ló tẹ.
Wọ́n ní lálẹ́ yìí àwọn máa gbé ojú jáde.
Kókó inú ọ̀rọ̀ ni pé wọ́n láwọn kan tó jẹ́ àwọn àgbà ṣàǹkọ̀ṣàǹkọ̀, wọ́n ní wọ́n ti dìde, wọ́n ti lọ bá àwọn tó lẹ́nu nínú ìlú. Wọ́n náà sì ti forí jì wọ́n pé àwọn ti ṣetán láti fi wọ́n lẹ̀. Lẹ́tà ìnáwó nìkan fi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n sì láwọn jáde lálẹ́ yìí, àwọn ó ṣe fídíò ipò dúpẹ́ o. Àwọn ti bẹ̀ wọ́n, wọ́n sì ti gbọ́. Any moment from now, ká mọ̀ retí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀dọ́ àwọn méjì ní ẹ̀kọ́ bẹ̀, ṣùgbọ́n bàbá bàbá principal náà jáde.
Principal, bẹ́ẹ̀ ni.
Tó ayé gbẹ̀ngbẹ̀ àbọ̀tí lẹ́tà gbé wa níta àrígbá mú bẹ̀ ó nìyẹn.
Alhaji ní alákọ̀ọ́kọ́.
Tó.
Alhaja Kaulat, máa kí wọn kú iṣẹ́. Máa kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun.
Kẹwàá tó wọnú iṣẹ́, ẹ jẹ́ lọ kí àwọn èèyàn kànrìnkànrìn.
Ká mọ́ káwọ́ pọ̀nyìn.
Àti pé
Kálájí mọ́ sọ pé ayé bọ̀bọ̀ ni o.
Èmi tó bẹ́ẹ̀ ni ẹ̀yin ní sì ń dìlé lórí ni, ń dọ̀gbọ́n dìlé lórí ni.
Yìí sì dọ̀gbọ́n yẹ Alájí.
Akímọ́mì wa o, Lọ́lí Mama.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ wo, wọ́n ń gbá front sí ni.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Akílọ́lí Mama.
Ọmọ ìfẹ́ ni.
Ìyá wa dáadáa, metro.
Ọmọ ilé ìfẹ́ ni wọ́n ṣe ń gbà fún ta alájẹ mọ̀ kí àwọn èèyàn lọ.
Kí n ṣe ẹ ti ọ̀rọ̀ bọ̀ lẹ́nu kí n máa kí ẹ lọ, ẹ àníjẹ ń sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò mà, mọ́mí wa dáadáa.
Káàbọ̀, ẹ káàbọ̀.
Lọ́lí Mama, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni. Lọ́lí Mama wà lẹ́nu iṣẹ́, wọ́n náà sì tún gbádùn ètò.
Bẹ́ẹ̀ ni, àwa náà wà lẹ́nu iṣẹ́, àwa náà ti ń táwọ́ sí wọn pé àti wọn pé báyìí.
Bákan náà la kí mọ́mí wa Mrs Ọmọwá láti United Kingdom.
A kí wọn, a kí wọn káàbọ̀.
Mrs Ọmọwá, ẹ káàbọ̀ sí orí ètò mà. Alhaji Tajudeen Adio.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò sà.
Bẹ́ẹ̀.
Adẹ̀kí Alhaja Animaṣahun.
A kí wọn káàbọ̀ sórí
Ipe wọn káàbọ̀ sórí ètò yìí. Ìròyìn ayọ̀ tá a mú wá láti kà sí yín létí yẹn o. Ìyá Èkìtì, èdè Èkìtì náà la fi kí yín.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mr Seun látàgègè, akí ọmọ jagun láti Libya. Akí ayé kò tọ́ láti Nàìjíríà. Àwa kí Mr Seun Àjùmọ̀bí, akí ẹ káàbọ̀ láti Amẹ́ríkà, àti Mrs Chief Mrs Harrison Adébọ́lá Ọbáfẹ́mi, yèyé mòfin QH Radio yányán.
Mọ̀mọ́ Yányán.
Ẹ sára bá wọn fi yányán yẹn lẹ o. Ta ló ń pè wá? Ẹ ta àti Nìkẹ́ ẹ pè, ta ló ń pè? Ẹ má tí ì pè wá, ẹ má tí ì pè wá.
Lẹ́tà tá a kà yẹn, mo sì lè sọ pé lọ́dọ̀ tèmi kò rí bẹ́ẹ̀ sọ, ẹ má tí ì pé, ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu tèmi tán.
Ètò ẹ náà ni ẹ̀yin ẹ tó bá ń pè wá gbọ́dọ̀ ti mọ̀ pé ẹ̀yin yóò kọ́kọ́ sọ̀rọ̀ yín tán.
Bẹ́ẹ̀ni.
Nígbà ẹ bá parí ọ̀rọ̀ tí a máa mú nǹkan lẹ̀, a bẹ̀rẹ̀ sí ní santọ́ dáa jẹ lọ́dọ̀ àwọn aráalé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya, ẹja mọ̀ nìṣó ńlẹ̀.
Alájẹ ni pé Alájì ìtẹ̀síwájú, Alájì, ẹ sọ pé tí má ti sọ̀rọ̀ tèmi tán, àwa máa san tó dájọ́ lọ́dọ̀ àwọn aráàlú. Ètè mi wá sọ ń kọ̀ wò.
Ewo?
Ẹni tí má ti sọ tẹnu tèmi tán, àwa máa san tó dájọ́ lọ́dọ̀ àwọn aráàlú. Ètè mi wá sọ ń kọ́, àwọn aráàlú ò dá sọ̀rọ̀ yìí.
Ṣé n tí mo sọ yìí?
Èyí tèmi wá fẹ́ sọ ń kọ́ o.
N tí mo sọ gan kò ní tẹ́ ní mo sọ yìí ni.
Ẹni pé ayé gbẹ̀ngbẹ̀ tẹ́ wá ti sọ tẹnu tèmi tán, àwa san tó dájọ́ lọ́dọ̀ àwọn aráàlú. Ọ̀dà.
Yes, ma.
Ìbẹ̀rẹ̀. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé pátápátá o, àdẹ̀kí wa pé a kú àsìkò yìí. Lálàkọ́kọ́, a kí màmá wa Alájà Kaolat. Bẹ́ẹ̀ náà la kí lóòótọ́ àwọn ni wọ́n tẹ lẹ́tà ẹ̀ jáde, ṣùgbọ́n a kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, torí Alhaji wọ́n ní pé ẹnìkan ìjáwádé.
Ah, ọ̀rọ̀ tó tiẹ̀ wà nílẹ̀ yìí, ẹnì kò lè jáwàdé.
Bẹ́ẹ̀ni, so látàrí pé àwọn ni wọ́n gbé àtẹ̀jáde jáde sí wa ni mo kọ́kọ́ kí wọn. Ìdí tí mo dẹ̀ ṣe kí wọn náà ni pé nígbà tí wọ́n lọ pay visit sí Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, wọ́n jáde, wọ́n ṣe fídíò. Mo wo fídíò yẹn, mo wò lẹ́ẹ̀kínní, mo tún tún wò lẹ́ẹ̀kejì. Mo rí àwọn ọ̀rọ̀ tó pọ̀ dìmú nínú fídíò yẹn.
Ẹ rí àwọn nǹkan tó pọ̀ dì mú.
tó pọ̀ Lóòótọ́, nígbà tí wọ́n ṣe fídíò tán, ara àwọn tó jẹ́ pé èṣù ni wọ́n yìí lè sọ pé yẹn bí èṣù ni wọ́n.
Bílẹ̀ ayé ṣe rí nìyẹn.
Èṣù ni wọ́n.
Bílẹ̀ ayé ṣe rí nìyẹn.
Tí wọ́n ń bẹnu àtẹ́lù wọn pé ta ló rán wọn iṣẹ́, wọ́n fẹ́ gba ojú kíní kan, wọ́n fẹ́ kíní kan.
Báyé ṣe rí nìyẹn, báyé ṣe rí
Tó dẹ̀ mo sọnù first program pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe dáadáa tó ẹ ra àwọn tó bẹnu àtẹ́lù iṣẹ́ wọ́n ra àwọn tó bẹnu àtẹ́lù yẹn, wọ́n àṣọ rere tó dáa rí.
Ṣùgbọ́n wọ́n ti dá wọn nídàá pé àwọn ò kí ń fojú rí nǹkan gidi, wọ́n á bẹnu àtẹ́lù ni. Wọ́n sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ nínú fídíò wọn yẹn tí mo dì mọ́ Aláàjì. Wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò sọ̀rọ̀ alágbára kankan bẹ́ẹ̀ o, wípé àdúrà ní kó ń kálukú máa gbà báyìí báyìí.
Pé kò sálágbára kan bì kan.
Nítorí pé wọ́n lọ síbẹ̀, wọ́n fojú gan ní Alhaji Oríyọmí, wọ́n jọ fọ̀rọ̀
Wọ́n fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, wọ́n sì Queen Naomi.
wọ́n rí Queen Wọ́n jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Nítorí bá fi wọ́n sọ wípé àdúrà ní ká máa gbà gbogbo wa o, wọ́n mọ tí wọ́n rí bá bọ̀ ń bẹ́ẹ̀. Alhaji, wọ́n mọ tí wọ́n rí bá bọ̀ ń bẹ́ẹ̀. Mo wá like àwọn analysis tá a ṣe. Nínú analysis wọn náà sọ pé àwọn táwọn sọ pé Queen Naomi ex-wife ni wọ́n ní, ta ló sọ fún iṣẹ́ ìmọ̀túnmọ̀ ex-wife? Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn fáwọn èèyàn, ṣùgbọ́n àwọn tó yẹ pé àti mọ̀ báwọn ṣe wà. Wọ́n ní yẹn ọba ti kọ sílẹ̀ ex-wife ni wọ́n láwọn ò sọ̀rọ̀ nípa marital, ṣùgbọ́n ẹ má mọ̀ qualify ni ẹ ní ex mọ́.
Àwọn ò sọ̀rọ̀ gbéyàwó bí táwọn wà yìí.
Wọ́n sọ̀rọ̀ gbéyàwó táwọn wà Bọ́ Queen Naomi làwọn mọ̀ sí.
Ọ̀rẹ́ bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje.
Méje, bẹ́ẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ wípé àdúrà ní ká máa gbà. Wọ́n dẹ̀ sọ iṣẹ́ tí àwọn ènìyàn rìn pé wọ́n ní ká bá wọn jíṣẹ́. Wọ́n sọ pé Queen Naomi ní kí n lọ bá wọn jíṣẹ́ o. Wọ́n ní ká bá wọn jíṣẹ́ fún Ọọ̀ni, ká bá wọn bẹ̀ wọ́n. Ibẹ̀ mo ti rí i pé Alhaja Kaola àtàwọn tí wọ́n ṣiṣẹ́ wọn kò ṣe o. Iṣẹ́ tó dẹ̀ ṣe, Alhaji, kì í ṣe pé látàrí pé káwọn yẹn fi mọ̀ wọ́n ni. Iṣẹ́ tí wọ́n ṣe ni pé iṣẹ́ abiyamọ, kì í tí wọ́n ṣe iṣẹ́ abiyamọ nìkan o. Iṣẹ́ tí wọ́n ṣe jù ni pé a sọ̀rọ̀ yẹn lórí first program, Queen Naomi tó wà látìmọ̀lẹ́ yẹn, ebi ń pa wọn, kì í ṣe ibi tí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ fi ń pa aráàlú o. Bọ́n ṣe wà látìmọ̀lẹ́ yẹn, ebi ti ń pa àwọn kan báyìí báyìí báyìí.
Bẹ́ẹ̀ni, báyìí báyìí.
Bóyá níjọ́ ọdún Kérésìmesì, ó ti láwọn kan tó jẹ́ pé ilé Queen Naomi wọ́n ti lọ jóúnjẹ ọdún, wọ́n á mú ọdún lọ lé. Ebi ti náwó gáwọn yẹn báyìí pé wọ́n àròúnjẹ ọdún jẹ àbí nǹkan máa gbà títí di sìn. Àwọn kan náà wà ní channel Alhaji Oríyọmí Hamzat, bóyá jọ ọdún, ìjọ kejì ọdún ti ní nǹkan tán máa gbà látàrí àwọn náà láwọn nǹkan táwọn náà ń bọ̀ àtìmọ́lé náà wà báyìí. Ìyá ebi ti pa àwọn kan báyìí. So gbogbo ìdíde táwọn Alhaja Kaola àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tó dìde, àkí wọn pé wọn kò ṣe o, nítorí pé kò easy.
Èèyàn míì
Bẹ́ẹ̀ ṣe sọ níbẹ̀rẹ̀ tó bá wọ́n ṣe wà ń bẹ̀, táwọn kan pàrọ̀ pé àkọlọ́ ń jẹ́ kán jáde, àwọn kan náà fẹnu sọ ni pé jẹ́ ń darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n lọ́kàn wọn bí kan ṣá wà ń bẹ́ẹ̀ náà ni pé sáwọn nìkan ní bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ gbọ́dọ̀ kàn wọ́n. A lè sa nǹkan tó dáa jẹ nínú nǹkan táwọn aráalé fẹ́ sọ.
Ààrẹ tó jáde tó sọ pé Alhaji Oríyọmí ṣòwò nìkan ni níbi, ṣòwò nìkan ni lọ́hùn. Àwọn kan náà jáde pé ẹkùn Naomi ẹ ṣòwò nìkan níbi, ṣòwò nìkan ni lọ́hùn. Ṣùgbọ́n iṣẹ́ tó Ọlọ́run bá rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tó lọ rán Táyé kọ́ lóró Kẹ́hìndé o. Lóòótọ́ wọn jọ bí wọn lọ́jọ́ kan náà ni. Táyé lè padà dé, ó lè padà dé reverend, kí Kẹ́hìndé de olórin tó ń kọrin o. Iṣẹ́ tó lọ ń gbé fún wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tó lọ ń gbé fún Alhaja Kaola ó yàtọ̀ sí iṣẹ́ tó lọ ń gbé fún Queen Naomi. Ara iṣẹ́ tó lọ ń gbé fún Alhaja Kaola ni pé wọ́n lọ sí àwọn náà, wọ́n lọ bẹ̀ wọ́n wò níbẹ̀. Tó bá jẹ́ lómi ní Alhaji yóò sọ pé iṣẹ́ ẹ̀ ṣe bó ni ó lọ jíṣẹ́ tó fi di pé ó débi tí àtìmọ́lé, kò sí nǹkan tó kàn wọ́n.
Lọ́n kò ṣe kò ṣe mímọ́ ránṣẹ́.
Ṣùgbọ́n wọ́n fi gbogbo nǹkan ṣe é lẹ̀, wọ́n lọ síbẹ̀, wọ́n lọ síbẹ̀.
Ntẹ́lẹ̀ mi bá sọ nìyẹn.
Lílọ tó dẹ̀ lọ síbẹ̀ náà ni pé láti jẹ́ kí àwọn tó wà ń bẹ̀ kán kú látìmọ́lé gbogbo pátá bá lè ṣà. Inú mi dẹ̀ dùn pẹ̀lú lẹ́tà tó jáde, pàápàá jùlọ níbi tó ti sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti láwọn ti gbà. Nítorí pé Alhaji, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kò sí ẹni tó gbàdúrà kí irú ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sí o, kò sí o.
Kò dẹ̀ sẹ́ni tó mọ̀pọ̀ lè ṣẹlẹ̀.
Ẹnìkan kan ò lérò ẹ̀.
Gbogbo tí lẹ́tà tó kọ ẹ pé ààrẹ orílẹ̀-èdè tó fi mọ́ àwọn sẹ́nitọ̀ tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́
Ah, ẹ farabalẹ̀ kẹ́ ẹ rọra ẹ wò Ẹ̀yin ayé gbẹ̀ngbẹ̀.
ipe gbogbo wọn ti gbà. Alhaji Quadri, ìtẹ̀síwájú wa.
Ẹ múra sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí. Ẹ tún ẹ sí kì í ṣe. Ọ̀rọ̀ gidi ni o, ọ̀rọ̀ gidi ni o. Ṣé ẹ ti tún ṣe?
Ẹ̀mẹ́ pé àwọn ọmọ ìfẹ́ àìkẹ́yìn ní ẹ̀ka ìkẹ́yìn ní ẹ̀kẹ́ wa.
Ẹ máa gbọ́. Ẹ ti sọ nǹkan kan nù, Ọlọ́run sì yọ yín. Mo sọ kinní kan fún yín jò ní, mo ní yèyé oge wa ní QH Radio. Ẹ máa gbọ́ ètò wà nílẹ̀ ju ha lọ, ó ju ha
Ó jù bẹ́ẹ̀ lọ.
Mo ní Yèyé Oge wa ní QH Radio, wọ́n sọ lọ́jọ́ yẹn pé tó bá dọjọ́ birthday àwọn, ǹjẹ́ ẹ rántí nǹkan tí wọ́n sọ?
Mo rántí.
Ṣé ẹ rántí?
Tó bá jẹ́ tọrọ oúnjẹ, èmi ò rántí. Tó bá jẹ́ kára wọn aṣẹ lóbòmí yìí ni mo gbàgbé bọ̀, torí pé nínú ọ̀rọ̀ wọn, oúnjẹ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní káwa mẹ́tẹ̀ẹ̀ta káwọn rí i pé àgbé wáìnì dání báyìí, ká sì máa léwọ́nú ọbẹ̀ báyìí, ká sì máa jẹun níjọ́ ọjọ́ bíi àwọn. Mo rántí.
Ah, ń bọ̀ náà, jẹ́ kí n Ah, ẹ rántí?
Mo rántí. Mo rántí, mo rántí. Tó bá jẹ́ sẹ́mi tàbí
Kí lẹ ní ẹ sọ?
Wọ́n ní àwọn fẹ́ rí àwa mẹ́tẹ̀ẹ̀ta báyìí, ká gbé wáìnì dání, ká sì máa jẹun nínú súdẹ̀ pé àwọn à ń sọjọ́ bí àwọn, torí pé ó bọ́rọ̀ oúnjẹ dé ní o, ọ̀nà ọ̀fun mi náà ni nǹkan tó àtijọ́ mọ́ ọ̀nà ọ̀fun mi mo máa ń rántí bọ̀ tí wàá ti di pé yóò gbọ́dọ̀ fún mi kọjá, ó ti lọ nù.
Ṣé wá rí èṣù wá fẹ́ gbógun?
Ọlọ́run wàá gbà fún.
Èṣù ọ̀fẹ́ kẹ́ ẹ jẹ́ ń jẹ bẹ́ẹ̀ dè yẹn.
Ọlọ́run wàá gbà fún.
Èṣù tí ọ̀fẹ́ kẹ́ ẹ jẹ́ kì í ṣe pé nǹkan kan ṣe òye ọlọ́jọ́ bí o.
Nǹkan kò lè ṣe wọ́n, nǹkan kò lè ṣe àwa náà.
Ṣùgbọ́n nǹkan kan wá ṣe fóònù wọn, fóònù yẹn ò wá jẹ́ kán lè update wa mọ́.
Ah, ìwọ fóònù, kí ló ṣe ìwọ fóònù náà? O fẹ́ kí ìwọ fóònù gan, o fẹ́ pàṣẹ tiwa lára ń bì nìyẹn ni. Ah.
Ẹ ń gbádùn tí mò ń sọ?
Mo ń gbádùn.
Now.
Nǹkan kò ṣe wọn o, nǹkan kò sì ní ṣe wọn.
Yèyé Oge wá sọ fóònù nù.
Ṣùgbọ́n fóònù.
Fóònù tó wá sọnù yẹn kò wá jẹ́ kí wọ́n lè update wa pé báyìí báyìí ní birthday yẹn.
ìpè báyìí báyìí o.
Ṣé wá nígbà tí àwọn èèyàn náà máa wá help wa láti bá wa celebrate wọn?
Àwọn tó bá a ṣe máa ń ṣe.
Ọlọ́run wá ṣe pé èní wá ní birthday yẹn, tọ́lọ́hún tí jẹ́ kó di àná.
Kó di àná àbí kó dọ̀la.
Ẹ jẹ́ àkọ́kọ́ kí Mrs. ID Noble, Yèyé Oge QH Radio tó glamorous, ìpè wọ́n kú ọjọ́ bí òní. Ìyẹn dúró bẹ́ẹ̀. A wá bẹ̀ gbogbo ara lé pé tó bá ti dàsìkò tí wọ́n fẹ́ pè wọlé, kán bá wa celebrate wọn, kán bá wa kán tó dá sétò, kán kọ́kọ́ bá wa kí wọn pé àwọn kí Yèyé Oge pé wọ́n kú ọjọ́ bí òní bá ṣe máa ń ṣe o. Wọ́n kí Mrs. ID Noble, wọ́n kí Yèyé Oge o pé wọ́n kú ọjọ́ bí òní o. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ fọkàn balẹ̀, nǹkan bẹ́ẹ̀ de yín ò lọ.
No, Alhaji, tí máa tún sọ̀rọ̀ ní sẹ́ni pé mo tún ń ta ìbéèrè sí i.
Àní Yèyé Oge, Yèyé Oge máa ṣẹ́tù gbogbo yín, ẹ má worry.
Ṣé ẹ ní kí n kí wọn ni?
Àní Yèyé Oge máa ṣẹ́tù gbogbo yín, ẹ fọkàn balẹ̀.
Ó yẹ kẹ́ ní kí n kọ́kọ́ kí wọn kára lè tó kí ẹ tí ní kí n kí wọn báyìí.
Ṣé ẹ mọ tó múnú tèmi dùn?
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́ ń ṣe pé mo dẹ̀ mo ti wò pé àná 20, èmi rò pé between 26, 7 or 28.
Kò tí kò
Bọ́lá ṣe wá ṣe pé ó ní pé kọjá ní akíyèyé Oge wa, Mrs ID Noble, akíyè o, Yèyé Oge QH Radio, wípé ẹ kú ọjọ́ bí òní, ẹ̀mí yín aṣọ pọ̀lọpọ̀
Òní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀, ẹ̀mí ó ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Eléyìí kò ní í jáṣe mọ́.
Àmín Jésù àwọn ìyá Adéọlá.
Òní ò ní járe mọ́.
Àmín.
Òní tí wàá jẹ́ Friday tó kàn nínú ọdún.
Ah, ó parí.
Lágbọ̀rọ̀ lọ, gbogbo orí ọjọ́ tó ní.
Ó parí.
Ọlọ́ọ̀bá òkè yóò jẹ́ kó kángun sọ́dọ̀ yín àtàwọn náà àti gbogbo àwọn tí ó celebrate yín.
Àmín. Àmín. Gbogbo àwọn fans wa ṣì wà ń padà bọ̀ láti wá celebrate wọn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji, oníkókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ.
ẹja torí bọ Tẹ́ fẹ́ mú jáde.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n dìde látàrí pé wọ́n lọ bẹ àwọn ìjọba àti ọjọ́ ìjọba ìpínlẹ̀ ni o, àti ìjọba orílẹ̀-èdè ni o, àti gbogbo sẹ́nẹ́tọ̀ ni o nípa ọ̀rọ̀ yìí, tí wọ́n bá sọ pé no, kò sí ní tá a ṣe o.
Ah, ṣé pé tí wọ́n bá dìde? Tí wọ́n bá láwọn ò lọ, tí wọ́n bá láwọn ò lọ.
Àwọn tó dìde àwọn tó dìde tí wọ́n lọ, àwọn tán lọ bá tó jẹ́ ìjọba àpapọ̀, tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ tẹ́ mú wá yìí, A máa ronú sí o, kò sí ní tá a ṣe o.
No náà ni. Ìrònú bẹ̀rẹ̀ náà nìyẹn, kò sí
Ṣùgbọ́n látàrí pé wọ́n gbọ́, wọ́n sì gbà, àdúpẹ́ lọ́wọ́ wọn o.
Àdúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìníà Ṣèyí Mákindé. Adúpẹ́ lọ́wọ́ wọn o wípé wọn ò jẹ́ kójú tì wá. Ohun tá a sì jẹ́ pé a sọ pé wọ́n jẹ́ kójú tì wá ni pé bó bá wà ń bẹ́ títí di January ending, Alhaji, kò sí ní tá a ṣe.
Kò sí nǹkan kan.
Ariwo náà la pa.
Àbí òun ló sì wà ní governor for now.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ wọn lágbára wà, ṣùgbọ́n wá dúpẹ́ pé wọ́n ro tọ́lọ̀ mọ́ gbogbo àwọn èèyàn lára wípé wọ́n gbọ́, wọ́n sì gbà. Àtúwà ń gbádùn alẹ́ kàn sí pé lágbára Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ àjálù tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, ànírúurú ẹ̀ mọ́ o.
Kì í wá sílùú Ìbàdàn nìkan, ní gbogbo ìpínlẹ̀ pátápátá, a ò ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Àwọn tó sì wà nú ọ̀fọ̀ báyìí báyìí, lágbọ́rọ̀ ọlọ́ọ̀bá òkè kó bá wa tù wọ́n nínú.
Àmín o.
Ju gbogbo ẹ lọ, Alájì, mo máa ń pa òwe kan bí òwe náà ló máa ní pé tá a bá ní abá tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, ṣùgbọ́n lápá bí mi wà fẹ́ bẹ́ràn wí mọ́, àfẹ́ ìyànjú díẹ̀ ni.
Ẹ fẹ́ fi ẹ̀ràn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, Alájì, pa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wa, kán bá wa dákun dábọ̀. Situation tó ń bẹ nílẹ̀ báyìí ni pé ebi ń paráàlú.
Tó sì jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀, kì í sọ̀rọ̀ àwàdà.
Alájì, nǹkan kan wà tí mo máa ń ronú sí pé tí nǹkan bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, ariwo ohun tó ṣẹlẹ̀ la máa ń sọ, ṣùgbọ́n ànírà àwọn tí ó jáde sọ pé kí ni solution. Ìyàn bóyá Alájì ń gbádùn ọ̀rọ̀ mi.
Ó yé mi pé ọ̀tọ̀ ní ká mọ̀ pariwo tó ṣẹlẹ̀.
Ihun tó ṣẹlẹ̀ la máa ń dúró lórí pé ihun tó ṣẹlẹ̀, stampede ní àwọn èèyàn kú, àwọn èèyàn kú, àwọn èèyàn kú, oyè báyìí ló kú, ṣùgbọ́n kí ni solution? Kí ni solution tí irú òfin ní ṣẹlẹ̀ mọ́? Solution yẹn náà ni wípé àwa ń rọ ìjọba ìpínlẹ̀, pàápàá jùlọ gbogbo ìjọba ìpínlẹ̀ pátápátá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, Ọ̀ṣun ni o, Èkìtì ni o, gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, gbogbo ẹ̀yin gómìnà ìpínlẹ̀ pátápátá, à ń rawọ́ ẹ̀bẹ̀ ni. Ipò tẹ́ ẹ wà lónìí, ẹ̀yin kọ́ lẹ gbéra yín débẹ̀. Ipò tẹ́ ẹ sì wà lónìí, ẹ̀yin náà jáde tẹ́ ẹ lọ ń bá àwọn èèyàn ní pé bẹ́ẹ̀ bá gbé wa débẹ̀, á ṣe lè á ṣe tọ̀hún. Ǹjẹ́ ìpinnu yín ṣe ti mú ṣẹ? Ẹ mọ̀ jẹ́ ká tún dúró dìgbà tí tẹ́nu yín bá fẹ́ parí tẹ́tù máa jáde lọ sọ pé ẹ tún ṣe lè, ẹ tún ṣe tọ̀hún fún wa. Ẹ jẹ́ ká wọlá àwọn ọmọ kéékèèké tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn látàrí pé ebi tó pa àwọn òbí wọn náà ṣe gbé wọn lọ síbẹ̀ o. Alájì, àwọn ọmọ tó kù ìkẹ́ ṣe ebi tó pa àwọn ọmọ náà ṣe lọ síbẹ̀ o. Ebi tó ń pa àwọn òbí náà ṣe gbé wọn lọ síbẹ̀. Gbogbo àwọn tó lọ síbẹ̀, Alájì, ẹ̀ lè rọ́mọ mi lọ ní à ń bẹ́ o. Ebi ìṣẹ́ tó máwọn òbí wọn náà ṣe gbé wọn lọ síbẹ̀ tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ rí kú he. Àwa ń rọ àwọn gómìnà ìpínlẹ̀ pátápátá kí wọ́n wọlá ẹ̀mí àwọn ọmọ tó sọnù kán fi bá wa pèsè jíjẹ mímu sípínlẹ̀ kọ̀ọ̀kan, pàápàá jùlọ lórílẹ̀‐èdè ní gbogbo ìpínlẹ̀ pátápátá, torí a lè sọ pé torí pé ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ káwa ní pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, ní gbogbo ìpínlẹ̀ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin gómìnà wa, ẹ bá wa ṣe nǹkan, pàápàá jùlọ ebi tó ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti lé ju ti tẹ́lẹ̀ lọ. Ebi tó ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ lójoojúmọ́. Ṣé báwọn tí máa ń jẹ 101 àbí 011 ìsìn, kò tiẹ̀ sọ oúnjẹ táwọn èèyàn ó jẹ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí ẹ̀ ní stampede kò ṣe stampede fi oníkọ́nà ti ń pín oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé tá a bá sọ pé torí pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn ò ní pín oúnjẹ tá a máa ń pín fáwọn èèyàn mọ́, ebi ò mọ̀ lu àwọn èèyàn pa. Ìṣẹ̀lẹ̀ burúkú ò mọ̀ ṣẹlẹ̀. Bá a bá ṣọ́ra, crime rate yóò tún wá high sí i. Nígbà tí graduate ò bá ríṣẹ́ ṣe, tẹ́bi tún wá wọnú rẹ̀, ṣé kò ní lọ ṣe, kò ní lọ ṣìwàwù? Wọ́n á ṣìwàwù. Gbogbo àwọn gómìnà pátápátá là ń rawọ́ ẹ̀bẹ̀ fún. Ẹ má kó sínú mọ́tò kíkan wọ̀, ẹ máa gbé yín lọ, kó máa gbé yín bọ̀, kẹ́ ẹ máa ṣèjọba lórí ebi. Ó yẹ kẹ́ ẹ máa ṣèjọba lórí àwọn tínú wọn ń dùn ni, kò yẹ kẹ́ ẹ máa ṣèjọba lórí àwọn tí ó máa dá ọ̀rọ̀ burúkú padà fún wa, torí pé àwọn tẹ́ ń fi bí pa ẹ̀, àwọn ni wọ́n tẹ̀ka fún yín tẹ́ fi débi tẹ́ wà lónìí. Kì í ṣe aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀ ló gbé yín débi tẹ́ wà, kì í ṣorúkọ tẹ́ ẹ̀ ń jẹ́ ló gbé yín débi tẹ́ wà. Alájẹ́, ọ̀pọ̀lọpọ̀ gómìnà tó wà ń bẹ, ǹjẹ́ wọ́n pé àwọn èèyàn gbórúkọ wọn rí? Ìgbà tó máa wá campaign náà sọ pé ẹni báyìí fẹ́ campaign. Nígbà tẹ́ wá débẹ̀ tán, kí ló dé tẹ́ ń gbàgbé àdéhùn yín?
Kò sì dáa.
Ọ̀pọ̀lọpọ̀ gómìnà tó wà ń bẹ nísìnyí, nígbà tẹ́ ẹ̀ tí ì sí ń bẹ, àwọn ọmọ yóò mọ̀nà airport o. Ìgbà tẹ́ ẹ dórí oyè tán ló di pé àwọn ọmọ yín di citizen America. Ìgbà tẹ́ ẹ dórí oyè tán ló di pé àwọn ọmọ yín di citizen ní UK. Ìgbà tẹ́ ẹ débẹ̀ tán ló di pé àwọn ọmọ yín di citizen ní Canada. Ṣùgbọ́n àwọn kan ló fi ìka wọn náà tẹ̀ka tẹ̀ fi dépò tẹ́ ẹ wà. Kí wá ló dé tẹ́ ẹ dá padà fún wọn, kẹ́ ẹ tún orílẹ̀-èdè ṣe, kẹ́ ẹ tún ìpínlẹ̀ ṣe? Kí ló dé tẹ́ ẹ jẹ́ ká tún ìpínlẹ̀ ṣe? Lápá abẹ yẹn, àkè gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke látàrí pé arákùnrin tí wọ́n ní ó jẹ́ adìyẹ, tó ń fẹ̀sùn pé ó jẹ́ adìyẹ, tí wọ́n tì màtìmọ́lé fún ọdún bíi díẹ̀ kó tó di pé wọ́n ní wọ́n sentence to death, tí gómìnà sì bá tọwọ́ bọ̀ wípé kó máa lọ láyọ̀ àtàlàáfíà, àtàwọn tó ń bẹnu ọgbà ẹ̀wọ̀n díẹ̀ tí wọ́n tú sílẹ̀ látàrí ọdún kérésì. Àdúpẹ́ lọ́wọ́ gómìnà pé wọ́n kú iṣẹ́ takuntakun wọn. Gómìnà tó bá ń ṣiṣẹ́, á kí wọn kú iṣẹ́. Ètò bá kú díẹ̀ káàtó náà, á ní ibú àárọ̀ wa náà ni á pè kákíyèsí.
A sì pè ṣàkíyèsí, àkíyèsí ni.
Ṣùgbọ́n ètò ṣe kókó bẹ́ẹ̀ ni pé ebi ń pa àwọn èèyàn nílùú. Aláàjì, ǹjẹ́ mọ̀ pé oúnjẹ tí wọ́n pín ní Ìbàdàn tí wàhálà ṣe tó bó bá jọ̀sùn náà ni yóò ṣẹlẹ̀. Ebi ń pa àwọn èèyàn.
Ebi ń lọ ṣe l'Àbújá yẹn.
Ó ṣẹlẹ̀ l'Àbújá, Aláàjì, tó bá fi lè ṣẹlẹ̀ l'Àbújá, bó bá fi lè ṣẹlẹ̀ l'Àbújá, ká mọ́ wá pín nílùú mi nífẹ̀ẹ́ o, yóò ṣẹlẹ̀ nù torí nígbà tó wá pín l'Àbújá so.
Ó ṣẹlẹ̀ l'Anambra.
Àárọ̀ wa bẹ́ẹ̀ ni, ó ti kúrò lọ́rọ̀ ṣeréṣeré.
Ẹni pé ó ti kúrò ní pọ̀rọ̀ ṣeréṣeré.
À ń bẹ àwọn gómìnà wa pátápátá, ẹ bá wa wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ oúnjẹ, bóúnjẹ ó ṣe máa wọ̀lú.
Bíbí bá ti kú nù ṣe báyìí.
Mo sọ wípé lóòótọ́ orí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ là ń sọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ ṣáà tiẹ̀ sọ solution? Solution ló yẹ ká máa sọ̀rọ̀ lórí báyìí. Bí nǹkan ọ̀gbìn ó ṣe máa wọlé fáwọn àgbẹ̀ wa, tó ń jẹ́ ó máa pọ̀ nílùú. Tó bá jẹ́ pé machine làwọn àgbẹ̀ nídìí ni, káwọn ìjọba wa kan pèsè ẹ̀ fún wọn. Gbogbo tó máa fẹ́ tí wọ́n máa lò ní gbèríko ní lórí oko wọn láti máa jẹ́ kí oúnjẹ máa pọ̀ nílùú, káwọn ìjọba wa pèsè ẹ̀. Tó bá jẹ́ ìrànlọ́wọ́ làwọn àgbẹ̀ fẹ́, káwọn ìjọba kan pèsè ẹ̀ fún wọn. Tó bá dẹ̀ jẹ́ pé bá ṣe máa kó oúnjẹ wọnú ìlú náà ni ló kù díẹ̀ káàtó, káwọn àjọ ìjọba wa kàn ṣe ètò bá yẹ kí wọ́n ṣe. Torí ẹ̀ náà la ṣe yàn wọ́n kí wọ́n wà ń bẹ̀. Àyàn wọn kí wọ́n wà ń bẹ̀ pé ká máa kó gbogbo ọmọ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. Àyàn wọn ká wà ń bẹ̀ pé ká máa kó sápò. Àyàn wọn ká wà ń bẹ̀ pé ńgbà tá bá kú ń bẹ̀ tán, yóò á di pé wọ́n ní gómìnà àná tó kúrò ní ìpínlẹ̀ báyìí, iye owó báyìí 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 ló kó jẹ. Kì í ṣe tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Ní tá a fẹ́ máa gbọ́ ni pé gómìnà tó parí, àwọn nǹkan ribiribi tó ṣe lélẹ̀. Ohun tá a fẹ́ máa gbọ́ ni pé gómìnà tó kú ń bẹ̀, youth empowerment tí wọ́n ṣe tó ti ràn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ́wọ́ lélẹ̀. Àwọn nǹkan tá a fẹ́ máa gbọ́ ni. A fẹ́ máa gbọ́ pé gómìnà tó wà ń bẹ̀, owó tó kó jẹ́ ńgbà tó kú ń bẹ̀ ni. Ẹ bá wa wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa, pàápàá jùlọ lórí ebi, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò lọ́jọ́ ọ̀la mọ́. Báwí àákú báwí ọ̀run là ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ní ọjọ́ ọ̀la mọ́. Kí ló dé tí wọ́n ṣe lọ́jọ́ ọ̀la? Kọ́ ọ̀dọ́ gan tó parí yunifásitì kó tó lọ sẹ́ẹ̀fù gan, ó ti rí i pé òun kò sọ́jọ́ ọ̀la, torí pé àwọn kan ti parí ṣáájú tiẹ̀ tí wọ́n ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ graduate ló ń gun ọ̀kadà. Àwọn èyí tí wọ́n lè gun ọ̀kadà ni wọ́n dìdàkudà. Àwọn tí wọ́n lè gun ọ̀kadà látàrí ìtìjú pé ṣé mi graduate máa padà lọ gun ọ̀kadà, wọ́n dìdàkudà.
Ẹ̀yin ará ilé.
Ọ̀pọ̀lọpọ̀ òbí tí wọ́n ti fowó gbogbo ilé ayé wọn tọ́jú ọmọ tó máa parí iléèwé tán, ọmọ ò padà jẹ́ nǹkan kan fòbí látàrí bí orílẹ̀-èdè wa ṣe rí ni. Ju gbogbo ẹ̀ lọ, a kí gbogbo àwọn tó dìde lórí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Oríyọmí.
Àdùpẹ́ tó ẹ̀yin èèyàn wa Àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé, tó náà tó ti wà mẹ́tẹ́lẹ̀ tí gbóhùn tá a gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé, ń tá a gbé wá náà ni pé a rí lẹ́tà ayọ̀ kan gbà nínú eléyìí tí àwọn alájà Kaola pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n mú wá, tí wọ́n dẹ̀ ṣàlàyé sínú ẹ̀ wípé àwọn ti dúpẹ́ o, pọ́n ti lọ bẹ̀bẹ̀, àwọn ìjọba dẹ̀ ti gbọ́, wọ́n dẹ̀ sọ pé láìpẹ́ àwọn máa fi wọ́n lẹ̀. Náà fi wá jẹ́ pé lẹ́tà tí wọ́n mú jáde yẹn, wọ́n fi dúpẹ́ lọ́wọ́ àtijọba àpapọ̀, àtijọba ìpínlẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ lọ síbẹ̀. Wọ́n ní àwọn ti lọ bẹ̀bẹ̀, wọ́n sì ti foríjìn àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Ìyẹn ni pé láti àsìkò yìí ká máa retí wọ́n lé. Ní tí a fẹ́ kí ẹ bá wa dá sí òun nìyẹn. Kẹ́sì mọ́ gbàgbé pé tẹ́ ẹ bá ti wọlé sórí ètò, ẹ bá wa kí Yèyé Oge, Mrs Id Noble, Yèyé Oge QH Radio, ẹ bá wa kí wọn fún ti ọjọ́ bí wọ́n tán ṣe lénìí. Now, níta ní ká wá sọ fún yín nìyẹn pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí o, lílọ tí wọ́n lọ àti nǹkan tí wọ́n bá bọ̀, lílọ tí wọ́n lọ àti nǹkan tí wọ́n bá bọ̀. Ẹ jẹ́ kí n tó wò ná fáfàní àwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ wọlé ni. Wọ́n ní lẹ́tà tí àwọn gbé jáde yìí, ó jẹ́ lẹ́tà ìdúpẹ́ tí wọ́n fi dúpẹ́ lọ gbogbo àwọn pírẹsidẹ́ǹtì àti pírẹsidẹ́ǹtì Nàìjíríà àti gbogbo àwọn gómìnà tó wà ní 36 states. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o, ìpè pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún bíbẹ̀ tí àwọn bẹ̀ wọ́n tí wọ́n sì gbọ́ ẹ̀bẹ̀ àwọn láti fi Oríyọmí àti Queen Naomi sílẹ̀. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ wọn pé bọ́n ṣe ti bẹ̀ wọ́n tí wọ́n sì ti gbọ́. Wọ́n ní lẹ́tà làwọn wá gbé síta yìí pé ní àìpẹ́ láì jìnnà àwọn máa ṣe fídíò náà táwọn máa fi dúpẹ́ lọ́wọ́ wọn. Tó a jẹ́ pé congratulations gbogbo wa in advance ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní gba kọ́ọ̀lù gbogbo ẹ̀yìn yẹn wa àti ṣojú òpó lè báyìí, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé láti bá wa celebrate Yèyé Oge.
Akíyèyé oge wa ò pé àpò ọjọ́ ìbí o.
Yèyé Oge QH Radio.
Èmi ti kí wọn.
Ẹ kalẹ́ Àlàjì.
Ẹ màmá káàbọ̀ sórí ètò kẹ̀dẹ̀kẹ́.
Alájẹ ti ń sọ Èkó.
Àwa nìyẹn o.
Ah, ẹ má bínú.
Ẹ ti ń sọ Èkó.
Ẹ má bínú torí pé kò ní ayé kò tọ́ wà ní. Èkó ni ẹ wà.
Òkè ẹ wá sọ Èkó.
Mo sì kú sí wọn ni.
Bí Èkìtì bá ti pẹ́, ẹ sọ Èkìtì o.
Èkìtì lásọ sí wọn. Mo promise ń sọ tí kódà kéèyàn pè láti Spain.
Ọ̀dà bó bá ti pẹ́ London, ẹ sọ London náà. Ẹ sọ Spanish.
Spanish ama chom chin chom.
Ṣọ́ọ̀kì.
Tó ayé kò tọ̀ ọ̀rọ̀ rẹ o. Ah, Iye Èkìtì ti ń pè, àyà mi ti ń já.
Àwa nìyẹn o. Mo kí ṣé kí n bọ́lẹ̀ fún wọn?
Ah,
Ah, irọ́ àti sòdè Èkìtì kẹ́tì ẹ̀ wà bẹ̀ gan ló dáa, èyí ẹlẹ́fi sèfù mi.
All right o, mo kí gbogbo ilé o, mo kí gbogbo family lápapọ̀, kí everybody o.
Ẹ káàbọ̀ sà.
Mo dẹ̀ kí mọ́mí wa tó ń ṣe ọjọ́ ìbí lénìí.
Yèyé Oge.
Wọ́n á ṣọ̀pọ̀ yèyé oge, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún
Àmì o.
Torí mọ́mì wa ò ń ṣe orúkọ wọn.
láyé o.
Yèyé oge.
Ẹ̀hẹ́, yèyé oge kí ìrò káfàtà. Mo kí wọn o. Tó bá ti ṣe 50, ó kù another 50 after that 50.
Wọ́n tiẹ̀ ti ṣe gbogbo àwọn 60 yẹn, wọ́n ti kọjá gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti over 60 tiwọn.
Ẹ̀hẹ́, àtú ẹ̀hẹ́, a ti mọ̀ pé ìlọ́po lọ́po ni.
Àwọn oní 60 lókè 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 yẹn làwọn.
Tó bá yẹ pé náírà 70 náà ṣe, ó tún ṣì kù 70.
Yes.
So lágbọ́rọ̀ Ọlọ́run, inú ìlera kókókó lára ọ̀tá le, kò wá sí bó ṣe lè pẹ́ láyé tó, wọn ò ní mọ sàárè ọmọ.
Ah, ah. Mm. Àmì Ọlọ́run, àmì.
Àmín, àmín.
Gbogbo nǹkan tó ìtò ń bọ̀ nínú àìsàn, wọn ò ní ṣe inú àárẹ̀.
Àmì.
Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmì o.
Gbogbo nǹkan tó ń fẹ́ ní rere, Ọlọ́run á máa ṣe fún wọn.
Àmì.
Á kí wọn o, wọ́n kú ọjọ́ bí ènìyàn o.
Àmì.
So lórí program tẹ gbọ́ Alájì lọ́wọ́ ẹni tó lọ sí ibi tí olórí wà àti Alájì Oríyọmí, àdúpẹ́ àdúpẹ́ àdẹ̀dúpẹ́ lọ́wọ́ ìjọba náà tó jẹ́ pé wọ́n gbọ́, wọ́n dẹ́gbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
So àdúpẹ́ lọ́wọ́ wọn. Àmọ́ ṣá, ìbẹ̀rẹ̀ wàá ṣe oníṣẹ́ bí kò ṣẹni tó forí títí dòpin.
Ẹ ń bá forí ti dópin.
Bá a ṣe gbọ́ lẹ́tà yìí ní ìsìn, iyì ibẹ̀ ni pé kọ́ má ṣe New Year ńbẹ̀, wọ́n ti ṣe Christmas ńbẹ̀. Púpọ̀ náà àwọn ìlú jẹ́ pé nípa ẹsẹ̀ wọn náà fi ń rí one or two tó fi ń sustain. Now Christmas ti lọ, wọ́n ti já wọn kulẹ̀. New Year ló ń bọ̀ yìí, àfẹ́ kíró ẹ̀ tún ṣẹlẹ̀. So àárọ̀ àwọn ìjọba wa pé kán jọ whatever tó bá fẹ́ ṣe, kán tètè gbégbèsè ní kíákíá kí wọ́n jáde níbi tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
So lórí tí ayé tó wá gba àwọn ìjọba wa nímọ̀ràn, ayé ìjọba Ghana àkọlẹ̀ ń gbà mọ̀ràn, Nàìjíríà ni wọ́n gìràn. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn bí pé ẹ̀ ń pọ̀fọ̀ ni o. Torí tí ara bá dẹ gbogbo wa, báwo làwọn ṣe fẹ́ make way yóò fún wa nìyẹn. But ẹ̀bẹ̀ náà la máa máa bẹ̀ wọ́n.
Hmm.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa máa bẹ̀ wọ́n náà ni. Nígbà téèyàn jí adìyẹ tẹ̀ ẹ́ dájọ́ kú fún, adájọ́ yẹn gan ó yẹ kó dájọ́ kú fún òun náà ni.
Hmm.
Torí èèyàn ṣáà ló pààyàn sínú ilé láti bí ọdún kan àbọ̀ nìsín, ààrẹ jẹ, ààrómìíra, èèyàn wá lọ jí adìyẹ.
Hmm.
Ẹdẹ nínú orí nǹkan tẹ́ ẹ kà ní kóòtù, ẹ mọ̀ pé adìyẹ ló jí, ẹ dájọ́ kú fún. So ìlú tá a ti bára wa nìyẹn o. Ju gbogbo ẹ lọ, a máa bẹ̀ wọ́n náà ni pé kọ́ lọ ń fa àánú wa sí wọn lójú. Àìmú àwọn ọmọ tó ti dìdàkudà sí ìlú ǹsìn, kì í ṣe pé òun wọn kan ṣe, ṣùgbọ́n a ní endurance jura wa lọ.
Hmm.
A lè pa nǹkan mọ́ra jura wa lọ. Ẹlòmíì ò lè fi oúnjẹ àárọ̀ lásán, tó bá ti di 11 o'clock tí ò bá jẹun àárọ̀, tẹ bá rí ẹni yẹn ẹ̀ ṣì mọ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀dẹ̀ ẹlòmíì lè wà ọjọ́ 3 tí ò bá jẹun, tí ò bá sọ fún yín, ẹ̀ ní mọ̀.
Hmm.
So nǹkan tí wọ́n fi operate pẹ̀lú wa nìyẹn. Wọ́n sì mọ̀ pé tóun bá ti dàyàn sílùú, ibi tó bá gbá wa sí náà la máa lọ. Tí federal government bá rí i pé agbára àwọn ò ká àti tòlú yìí nítorí àwọn tó ń pè ní ṣé godfatherism àbí àwọn kàbá, why tí wọ́n allow each government oúnjẹ ò wọlé freely? Why tẹ́ ẹ̀ fún each state government license kí wọ́n máa lọ kó oúnjẹ from neighboring country, kó jẹ́ in care state government yẹn lóúnjẹ yẹn máa wà? Àwọn náà máa sọ iye tá a máa tà á. Ẹ tó bá wá tà beyond yẹn, ó máa fojú balẹ̀ ẹjọ́. Ó lè rà ní bí i 40,000 tó ti ń gbé bọ̀, but owó tó máa fi clear ní border pẹ̀lú àwọn custom, àwa dìlù a máa ta rice 130, 150, 100 plus. Ṣé ẹni tó ń gba salary 60,000, ṣé ó lè rí nǹkan yẹn rà?
Hello.
Kọ́dà federal government ò bá ká bóyá 36 state pọ̀ jù, wọ́n ṣe pín sí sọ̀rí sọ̀rí kí each state government kan mójútó state wọn nípa bí. Tá bá ń bá kínní lọ, Aláàjì, Nàìjíríà ti cast o. Tá bá ń bá lọ, àá sì nulẹ̀ ara wa lọ ṣe ra wa ń jàǹbá o. Ó ti ń ṣẹlẹ̀.
Àbó ti ń ṣẹlẹ̀ o.
But ká tètè mójútó.
Ó ti ń ṣẹlẹ̀ o, ó ti ń ṣẹlẹ̀.
So kò jù ẹ̀hẹ́, so gbogbo nǹkan tí n fẹ́ sọ òjò báyìí lọ for now. Gẹ́gẹ́ bí àṣà DJ Babji.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
Ẹ káàbọ̀ sá.
Ẹ ṣeun, ẹ ṣeun ayé kò tó.
Wọ́n kún fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Tí wọ́n ń kọ́.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Hello ma. Yèyé ọ̀kì.
Àwa nìyẹn o.
Ẹ wo.
Kí ẹ pé tó.
Ẹ mọ̀ wulẹ̀ kí wa mà, ẹ kàn bá wa kí yèyé oge tán ṣe bẹ́ẹ̀ dè. Ẹ mọ̀ kí èmi.
Ẹ má wọrí. Màá kí ẹ fẹ́ kí n bú yín.
Ọkàn mi Ọkàn mi yọ̀ǹda yín. Mo mọ̀ yọ̀ǹda yín ni.
Ok, ẹ ṣé, God bless you.
Bẹ́ẹ̀ ni.
Láyé o.
Mo yọ̀ǹda yín.
Ayé máìtì.
Ẹ bá wa kí yèyé àwa, yèyé ọ̀kín dára ó lẹ́wà, ibikíbi tó wù kó lè lọ.
Ìgbà bá bu yín Ìgbà bá bu yín, ara yóò balẹ̀ ní ìsìn.
Jẹjẹ dákẹ́.
Alúmáadán.
Àwọn tán ẹ ti tanná wọ́rọ̀.
Alájí, ẹ sì sọ bẹ́ẹ̀ o.
Wọ́n ní tì fún lọ́rọ̀ ṣé ẹ ti gbọ́ nǹkan báyìí? Jẹ́jẹ́ wọn ni ẹ jókòó.
Èmi mo sì tẹ́ná.
Ẹ̀yin lẹ tanná wọ́rọ̀ o.
Ọkọ mi ní ìfàn pé mo lẹ ti rí gbogbo wa re. Mo ní à, ẹ má wọrí o. Ojú ọ̀run lẹ ti rí wa re. Ojú ọ̀run.
Ọlọ́run lọ́mọ tó wájọ síbí.
Honestly, ṣe ló rẹ́rìn nígbà tí mo fún yín ní àná àbíjọ́ wo tí mo pè. Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ẹ jẹ́ kí n kí àwọn
Yèyé oge.
ẹpẹ yòóyògé ẹjẹ wọn mọ́.
Àmín.
Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú àkósẹ́nu tírélà lọ́rọ̀ bá tán.
Bẹ́ẹ̀ ni lọ̀rọ̀ tán.
Mọ́mì, ẹ jẹ wọn mọ́.
Àmín.
Mọ́mì, ẹ pẹ́ láyé.
Àmín.
Mọ́mì, ẹ ṣọ̀pọ̀ ọdún.
Àmín.
Ẹ ṣọ̀pọ̀ ọdún nínú ìtura, nínú níní.
Àmín. Àmín.
Ní ẹ̀ní fi àìsàn lò gbà tó gbogbo bá ń jẹ́ tolúwa, ẹ ṣé o.
Àmín, àmín, àmín. Àmín.
God bless you ma.
Yes ma. Amen.
Happy birthday.
Yes ma.
Lẹ́yìn àbùdí nítorí àwọn gbogbo tẹ́tí rówó náà lórúkọ Jésù wọn máa kún sí ni, kò ní dín.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ẹ Aláàjì mi ní kí yín.
Ẹ tí ẹ fẹ́.
Mo kí.
Girama yìí tí ẹ fẹ́, girama ẹ dákun, èmi ò tí ẹ fẹ́, mo fọlọ́ ń bẹ̀ yín.
Èmi ò lè kí ẹ máa lọ.
Ẹ kàn bá wa dá sétò, ètò ni ẹ dá sí.
God bless Aláàjì. Ẹ ṣé, God bless you.
Yes, ma'am.
Inú yá dùn lágbára Olúwa.
Àmín, àmín.
Àmín.
Ẹ ní rí nǹkan gbé sọnù bí òun ṣe bí ọmọ lágbára Olúwa.
Àmín o.
Ẹ ṣé gan, Aláàjì.
Àmín.
Àmín.
Ẹ jẹ́ kí tiwa di. Inú mi dùn fún news tẹ́ kà fún wa. Inú wa dùn lágbára Olúwa. Àwọn tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀.
Àmín o.
Because àwa náà ti gbàdúrà, a dẹ̀ ti sọ wọn bá tá a lè sọ lórí nǹkan tó ṣẹlẹ̀. Ẹlẹ́rìí pé last time tí mo sọ, mo ní téèyàn bá ṣubú, èèyàn kì í mẹ́rù dì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣubú sí ẹ̀, tó bá máa ṣe next time, àwọn náà máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Next time tó bá máa ṣe, kọ́ má tiẹ̀ ṣe anything, kọ́ pín owó ni, owó ni kọ́ pín káàkiri gbogbo radio station. Wọ́n máa tẹ́wọ́n tó bá ti gbé fún wọn, wọ́n mọ̀ bó ṣe máa pín ọ, kọ́ lọ sí school, kọ́ lọ donate yẹn fún each school. So lágbára Ọlọ́run, wọn á jáde láyọ̀ àtàlàáfíà. Nǹkan tá a fẹ́ náà nìyẹn.
Àmín.
Ẹ a lè dúpẹ́ pé wọ́n gbọ́ ariwo wa. Ṣé mo sọ fún yín pé tá a bá bú wọn, wọ́n máa ń gbọ́? Àwọn tó lọ pé wọ́n ń gbọ́ wípé bàbá wa Tinubu ò gbọ́ wa, gbogbo wọn ló ń gbọ́, tó ló léèyàn sórí social media tó ń gbọ́ wọn, tó máa lọ fún wọn lábọ̀. Ṣe understand? Wọ́n gbọ́ gbogbo gbé wa.
Bẹ́ẹ̀ ni.
So èmi wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ àwọn alájà tó lọ bá wọn. Ẹjọ́, ṣáwọn alájà yìí mọ̀ pé a ti ń pariwo nípa ìmọ́lẹ̀ for over one year now? Ẹjọ́, kọ́ bá wa ṣe the same thing, the same thing tó ń ṣe fún olórí, kọ́ bá wa ṣe, because ọmọ Yorùbá ló kú, young person ló dẹ̀ kú. Ẹni tó dẹ̀ kú yìí, ó gbógo togotogo ló kú ló pa. So kọ́ ìjọ tó lọ, nǹkan tó ń ṣe fún olórí àti Oríyọmí àti gbogbo wọn, kò ṣàwọn méjì nìkan o, kò ṣàwọn méjì. Kọ́ ìjọ tó lọ lọ́hùn, kì í ṣe Oríyọmí nìkan àti olórí o. Àwọn tó ń jọ plan kìíní náà wà ń bẹ̀ o, kọ́ má gbàgbé àwọn náà. So the way tó ṣe ṣe yẹn, kọ́ ìjọ tó lọ lọ́hùn, à ń bẹ̀ wọn ni, à ń fi ìkúnlẹ̀ àbíamọ bẹ̀ wọ́n, kọ́ bá wa ṣe tì mọ́lẹ̀ náà.
Bẹ̀ wọ́n.
Ẹ ṣáà gbọ́ nǹkan, mo ṣáà gbọ́ news tẹ̀ka ń sìn, lẹ́tà tẹ̀ka, gbogbo àwọn gómìnà, gbogbo ẹ̀mẹ̀, àwọn ọba, àwọn òjò, gbogbo wọn náà dá sí. Kọ́ ìjọ tó náà kó bá wa dá sí sí ìmọ́lẹ̀ náà, because ọmọ èèyàn kan náà ni, èèyàn kan ló bí òun náà, ó dẹ̀ ti kú, kò lè padà mọ́. So kọ́ ìjọ tó lọ náà ṣe wá rí ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe ò pé ìpínlẹ̀ mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ̀jẹ̀ ní ká fún wọn ní solution. Kò sí bẹ́ẹ̀ ṣe sọ solution láti èyí dọ̀tún la mẹ́wàá ẹ̀. Àṣàkẹ́ ti gé wọn létí lọ ní ìbú wọn o. Àṣàkẹ́, ẹ wo adúrò ọ̀rọ̀ ta ti ń sọ látòrí platform yìí pé ebi ń pa àwọn èèyàn. Ṣé wọ́n ṣe báwo ni àwọn ìjọba wa, àwọn náà jọba lé wa lórí? Tí ebi bá dẹ̀ ń parọ́ àgbà, àwọn ló yẹ kó mọ the next thing to do. Ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá ni. Èmi ti sọ so many times, Alhaji, kó gbogbo àwọn ọmọ kéékèèké tó ń ṣe ọmọláńké, gbogbo àwọn tó ń gbàrú, kó lọ sí settlement, kó lọ dá settlement sílẹ̀. Gbogbo each state lọ́lọ́run bless nílẹ̀ Yorùbá àti the whole world, Nigeria, àti Haúsá ni àti Igbo, gbogbo wọn lọ bless. Kó gbogbo àwọn ọmọ tó ń ṣe ọmọ aláàrú yẹn, kó lọ dà wọ́n sóko, kó lè ṣe bíi tí by settlement tó yẹ pé tẹ bá débẹ̀ ìfà Aláàjì, tẹ bá débi tó ti ń ṣokó bíbà yẹn fẹ́ gbé bẹ̀. Wọ́n ní football pitch, wọ́n ní swimming pool, wọ́n ní television, wọ́n ní everything, so that táwọn náà bá ti lọ ṣiṣẹ́ lálẹ́, tó bá padà dé, gbogbo nǹkan táwọn enjoy ní ilé, wọ́n máa enjoy ẹ̀ níbẹ̀ náà. Security dẹ̀ wà níbẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, kónkó gba àwọn yẹn kúrò ní títì. Àwọn tí ò bá dẹ̀ fẹ́ kàwé, lọ ju wọn sóko. Bóyá tó bá ṣiṣẹ́ oko for one year, orí wọn á pé wọn mọ nǹkan tó fẹ́ ṣe. Gbogbo àwọn ìyá wa tó ń ṣaláàrù, ẹ kó wọn kúrò ńbẹ̀, ẹ employ wọn kó máa lọ ṣe oúnjẹ fáwọn ọmọ wọn lóko. Ẹ dẹ̀ made ibẹ̀ yẹn relaxing fún wọn. Tẹlifíṣàn wà ńbẹ̀, náà wà ńbẹ̀, solar wà ńbẹ̀. Ṣé tó bá ṣe léyìí ní each state, oúnjẹ á pọ̀. Bọ́ wọ́n mọ̀ òtítọ́ láti ṣe, wọ́n mọ̀ dáadáa láti ṣe, bọ̀ wọn ò ní ṣe wọn ò ní ṣe. Sọ àdúrà ní ká máa gbà kọ́lọ̀ kó fọwọ́ kàn
Àmín.
wọ́n. Wọ́n ń lọ káàkiri náà, ẹ má fi ipò wọn lọ kó ń lọ káàkiri bọ̀. Wọ́n fẹ́ kí yà jẹ́ òtẹ́ pé tó bá fẹ́ di senator àti tó bá ti fẹ́ kúrò mẹ́tàn, wọ́n ṣẹ̀ wá da nǹkan síta. So tó bá fẹ́ dìbò, gbogbo ya tó ẹ̀ tó lọ sọ́dọ̀ wọn, nǹkan tó ń ṣe nìyẹn, which is not very good. So mo fàsìkò yìí, mo fi rọ̀ wọ́n ni, ẹni ká fún wọn ní solution. Solution nìyẹn o fún each state. Then ẹni tó ń lọ gbẹ́ẹ̀dì yẹn, wọ́n ní ṣé mo kó ti wà lẹ́wọ̀n already, bóyá 14 years wọn kó ti lò ń bẹ̀, tó yẹ tú sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, gbà tó fún ẹni tó gbé ẹ̀dí àtẹ̀yìn ní 14 years, my dear. Ẹ Yahaya Bello, how many years náà máa fún? Ẹ èmi ò fẹ́ lè, how many years náà máa fún? Gbogbo àwọn tó ti jí owó Nàìjíríà wá sókè òkun, how many
Ó dàbí pé network àpá àbí tí màmá wà yẹn.
Ó já ibi táwọn wà ní.
Tó ẹ̀yin ará lé, ojú òpó sì wà ní ṣíṣí o fún gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ẹ ṣì wà lórí ìlà for now. Ẹ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn nípa ọ̀rọ̀ lẹ́tà eléyìí tá a kà sí etí gbogbo èèyàn.
wà létí
A dẹ̀ mọ̀ pé lẹ́tà yẹn good news ni. Ẹ rí i pé lẹ́yìn tá a sọ yìí, congratulations ló kù tá a mọ̀ ṣe láìpẹ́ láì jẹun. Tó ìwọ̀n bá ọ̀rọ̀ tí ayé kò tó sọ àti lè tí mọ̀mọ́ ti sọ, kí ni nǹkan tí.
A mọ̀ Bẹ́ẹ̀ nǹkan tẹ̀sí kọ́kọ́ sọ pé lóòótọ́ break náà wà báyìí, àmì pé ní moment tó máa resume.
Wọn ò ní ṣe new year
wọn ní ṣe new year ń bẹ. Èyí tí àdèmúnú wa dùn nìyẹn. Èyí táyé kò tọ́ náà dẹ̀ sọ náà nìyẹn pé èyí tí ó bá múnú wa dùn ni pé ká má ṣe new year ń bẹ. Mo rò bí mi náà mo fẹnu gbàgbé wípé àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ti lanú lẹ̀ sí ibi látàrí pé wọ́n ń jẹ látara àwọn pípù ìka, pàápàá jùlọ àwọn ọmọ tí wọ́n ń bọ́. Bóyá package ti wà fáwọn ọmọ kan tó yẹ pé every Christmas báyìí, ó ti láwọn kan tó yẹ pé ó ti ní tá máa ń fún wọn, ẹni tó sì máa ń fún wọn ní nǹkan ní wọ́n ń bẹnu lé agbára. So ìgbà títí Christmas dẹ̀ ti lọ, àní gbàdúrà pé kán tó ṣe New Year náà níbẹ̀. Bí Yeye Ọ̀kìnà dẹ̀ sọ, wọ́n yẹ sọ pé àwọn náà tá máa jáde, wọ́n á ti mọ ibi tí mistake àwọn wà, ibi tí kùdìẹ̀kudiẹ dóò, torí pé ẹ̀mí lọ lé lórí làṣírí bẹ́ẹ̀ torí sofati Ọ̀yọ́ State government mọ̀ sí ní tafẹ́ ṣe, wọ́n kọ lẹ́tà sí wọn bẹ́ẹ̀, commissioner for women affairs náà mọ̀ sí. So torí ẹ̀ lèmi sọ pé èmi ò wẹ́ òun kà àwọn náà mọ̀ bí tí mistake wọn kù sí, nítorí pé nígbà tó máa ní pé program tó fẹ́ ṣe, wọ́n ní 10 o'clock ni, àtàgọ́ 5 ganan ti ń já géètì, òǹkàlùkù tí ń fọwọ́lé, ibẹ̀ ti kún. Mo rò bóyá pé òǹkàlùkù náà mọ
Hello.
ọ̀tún àtòsí ẹ̀ nígbà tí wọ́n bá tún organize irú program mi bẹ́ẹ̀.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun mà.
Ikú ilé o, kí mi méde Èkìtì kí n délẹ̀ délẹ̀.
Ìkìkì déédéé o.
Ikú àbọ̀ o.
Èkì.
Bẹ́ẹ̀ ni, Èkìtì délẹ̀ délẹ̀.
Ìkí o. Ìmọ̀ tí mo ṣe fáyé bọ̀bọ̀ o.
Àwọn ọláyìnṣà wọn mọ̀.
Mẹ́ẹ̀mọ́ mọ̀ ń ṣe kayé bọ̀bọ̀. Ṣe fẹ́ gbèdé Èkìtì nítorí àdàlú ẹ ni mo ti ń sọ fún yín. Mo ti ń ju Yorùbá kankan sínú ẹ̀.
Ẹ já mo gbádàlú bá wọn.
Mẹ́ẹ̀mọ́ kì mo ṣe kayé bọ̀bọ̀.
Ẹ Ìyá Èkìtì, ẹ jẹ́ àfilẹ̀ àpàrà pé létà tá a bá fẹ́ kọ́, tá a bá fẹ́ kọ́ á pè yín.
Hello.
Akínmá.
Ẹ jọ, mo fẹ́ dá ìyá wa Alájà Kaula kí kọ́kọ́ kí ọlọ́jọ́ bí.
Yèyé oge.
Ni mo kí yín o.
Yèyé oge.
Yèyé oge.
Yèyé oge, yèyé oge wa ní kí ó ṣe rédíò.
Bẹ́ẹ̀ ni.
Oge tọ́lọ̀ ń fún yín lágbára Ọlọ́run, ọ̀tá níbi kò ní bẹ́tọ̀ sí o.
Àmín o, Àmín, àmín.
àmín.
Ẹ̀mí yín tó ṣọdún yìí ló máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín Ọlọ́run, àmín.
Ẹ fọwọ́ páwọ́, ẹ fèrèkì gbòbí.
Àmín Olódùmarè, àmín o.
Lágbára Ọlọ́run, nínú ìdẹ̀ra, nínú àlàáfíà. Ọmọ yín aṣoríire ẹ jọ ń jẹ ọmọ dalẹ́dalẹ́.
Àmín.
Ìgbádùn ọdún kan lẹ máa lò, kò dẹ̀ síbẹ̀ ṣe pẹ́ tó nílé ayé ẹ ní mọ.
Àmín o.
Wọn ò ní fi dókítà tó mọṣẹ́ jù, wọn ò ní fi san oore fún yín o.
Àmín o, àmín, àmín.
Lágbára ṣàìsàn.
Àdúrà ni. Àmín.
Kí n wá lọ sọ́dọ̀ Alájà
Kaola, Kaola, bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe gan-an ni o, wọ́n ṣe. Kò sẹ́ni tó ṣe é fojú parẹ́ nílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Ta ló lè mọ̀ pọ̀dọ̀ Alájà Kaola láti máa rí ìrànlọ́wọ́ báyìí? So wọ́n ṣe gan-an ni.
Àdúpẹ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí ìyá wa tó sọ, Yèyé Ọ̀kín, ó ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá forí tì í dópin la ó gbàlà. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ bá wa pakuru mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nínú ọgbà ẹ̀wọ̀n o, kò ọgbà ẹ̀wọ̀n kéré ó tóbi, kò síbi tó fi wọ́n sí nínú ọgbà ẹ̀wọ̀n tó dàbí ilé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Kò sí.
Freedom la pè é.
Atẹ́gùn tó ń fẹ́ sí èèyàn nílé èèyàn ó bẹ́tà ju atẹ́gùn tó ń fẹ́ sí èèyàn nínú ọgbà ẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ìjọba wa, Àtúbọ̀ bẹ̀yìn ni. Lẹ́ẹ̀kan sí ẹni ká gbà wọ́n níyànjú. Ìyànjú tèmi máa gbà wọ́n ni pé kán ṣe citizen wọn, kán ṣe dáadáa. Amẹ́ríkà tá a wà á, àlejò ni wá níbí. Àmọ́ benefit tá à ń rí lọ́dọ̀ ìjọba ní oṣù keje ọdún ẹ, gbogbo èèyàn ló gbọ́ hurricane jà. Ó jà, ó kàn gba ti Houston lọ, ó affect ilé mi. Mo dẹ̀ wà ní ọ̀dọ̀ ọmọ mi ní Baltimore tó bímọ. Èmi wà ní ilé mi wà ní Houston. Kí n tó dé, gbogbo nǹkan tí mo sè sínú fíríjì mi ó ti bàjẹ́, àtọbẹ̀ àtóúnjẹ tí mo sè, torí ní ìlú yìí, oúnjẹ tó máa jẹ lọ́sẹ̀ kan, wàá sè sínú fíríjì. Ọbẹ̀ tó bá máa jẹ ní ọ̀sẹ̀ bíi 2, wàá sè sí fíríjì. Bá ṣe ń ṣe nílùú nìyẹn. Ìdí òfò pé tèmi bá dé láti ibi tí mo lọ, pé mo kàn máa máa jẹun, pé mi ní tún ṣe wàhálà àti oúnjẹ ni. Iná wà affect ilé mi, gbogbo oúnjẹ tó wà nínú fíríjì mi pátá ló bàjẹ́. Ẹ jẹ́ mọ̀ ńgbà tí mo tán gbé fọ́ọ̀mù síta, tí mo fill fọ́ọ̀mù, $750.
Wọ́n gbé fọ́ọ̀mù. Wọ́n gbé fọ́ọ̀mù síta.
Ẹ pé ọbẹ̀ bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwa tí hurricane yẹn tó affect.
Ah, ẹ dákun, téèyàn bá wá kú ńkọ́, kí wọ́n àwọn á gbé fún yín?
Seven ìjọba bí ló máa take care ẹni yẹn. Ẹ jẹ́ mọ̀ pé $750 níjọba tó send sí mi.
Ọbẹ̀ bàjẹ́.
Ibùdó gan, odidi oṣù 2 tán kàn tẹ̀ send owó sí box mi, mi lọ kó lẹ́tà. Wọ́n tún fún mi lówó yẹn ya 2025 náà ní cheque yẹn máa expire. Ìṣirò $750 yẹn, ó lé ní 1 million Nàìjíríà.
Lẹ́sùn pọ̀ bẹ́ẹ̀ bàjẹ́.
Tó bá jẹ́ Nàìjíríà ní bọ́bẹ̀rẹ̀ bá bàjẹ́ bí ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà COVID náà, ìgbà COVID,
Bọ́ọ̀mù èèyàn kú Nàìjíríà ọ̀tán síbẹ̀, ẹ bá àwọn kàlùkù tá a sọ yìí.
Nígbà COVID, ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún náà fún wa lówó. Owó tí mo sì rò tí ìjọba bíi fún mi, ó lé ní ₦20 million sówó Nàìjíríà.
Ah!
Mo ra complete building, mo rà á nínú ẹ̀.
Inú owó oúnjẹ.
Ṣebí ẹ bẹ́ẹ̀ ṣebí àlejò ní wá nílùú yìí, tá a dẹ̀ ń benefit ń bẹ̀. Kí wá ní àǹfààní ti àwọn Nàìjíríà?
Àwọn ọmọ onílùú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kì í dẹ̀ ṣe pé bóyá owó yẹn ò sí. Owó tó yẹ kán fi túlù ṣe, tó yẹ kán fi maintain ará ìlú, wọ́n lọ wọ́n kó lọ sókè òkun, wọ́n kó sígbá, wọ́n kó sáwo.
Ibi tí Èkìtì mọ̀rọ̀ lọ nìyẹn.
Ẹ wọ ẹnu gbà tí bàbá Tinubu débẹ̀ báyìí lẹ́ẹ̀kẹjọ tá lọ yáwó lélẹ̀, kò tí pọ́dún 2 tó débẹ̀. Ẹjọ́ kí náà fowó yẹn ṣe? Wọ́n dẹ̀ ń pín owó yẹn, wọ́n pín láàrin ara wọn. Ìyá ń jẹ citizen wọn. Ṣebí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ṣebí ebi náà ló fà á. Ẹ́ àwọn Haúsá la gbọ́ pé ó ń ṣe bá bí àlà tẹ́lẹ̀. Àwọn ọmọ Yorùbá ti da bá bí àlà kalẹ̀. Bó park mọ́tò ẹsẹ̀gbẹ́ títì báyìí, àwọn táwa rọ̀gbà yẹ ká nídìí mọ́tò tá máa tọrọ owó kó tó kúrò ń bẹ̀, wọ́n á tó mẹ́wàá. Ẹ nílùú tó lọ́ba tó níjòyè tá a dé. Ẹ̀yin ìjọba, ẹ ṣe citizen yín dáadáa. Àwọn náà ló ń dìbò fún yín. Ẹ má jẹ́ kó jẹ́ pé ọjọ́ ìdìbò nìkan nìkan lẹ́ máa ṣe wọ́n dáadáa.
Lẹ́ máa jáde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Abiyamọ náà ní yín o, ẹ̀yin ìjọba. Bó ṣe rí nìyẹn, aláàjẹ eléyìí tí mo fẹ́ dá sí nìyẹn o.
Ẹ ṣeun, Yá Èkìtì.
Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ló máa mọdún tó ń bọ̀ yìí o.
Àmì o.
Ká dẹ̀ máa lò láyọ̀ àtàláfíà.
Àmì Ọlọ́run, àmì.
Àyè bọ̀bọ̀ o.
Ẹ ṣeun màá yá mi.
Mo fẹ́ kí àwọn èèyàn yín méjì tó kù o.
Yes ma.
Wọ́n á gbọ́ máa àdúfẹ́ àti bá wọ́n á gbọ́ máa.
Yes, ó dà.
Ẹ ṣeun máa. Yes ma.
Yes.
Àti oníkejì o. Àràgbá yàmúyàmú
Mo rò pé ibi tá a bá ti ń ṣeré, òótọ́ ọ̀rọ̀ máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá Èkìtì tó fi wọ́n tún ti fi opportunity yẹn tó ránṣẹ́ sáwọn ìjọba pé kí wọ́n ṣe bí àwọn ìjọba àwọn ìlú mi náà ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Pé àlejò làwọn jẹ́mi táwọn wà o.
Kí ọbẹ̀ ó bàjẹ́, kí yẹn gba $750. Ẹ̀dá kò tọ́mọ yẹn bá wá kú ńkọ́?
Ọbẹ̀ bàjẹ́.
Ẹ̀ ń tọ́ bẹ̀rẹ̀ bàjẹ́ tí wọ́n fún ní 1 million.
Ọbẹ̀ tí ó jẹ fọ́sẹ̀ 2.
Ṣé rí
Ayé kò tó a sọ pé lórílẹ̀‐èdè tá a bára wa yìí náà ni. Nítorí pé ohun tí Èkìtì sọ kalẹ̀, àwọn ìjọba wa ò lè ṣe é. Kì í ṣe pé wọ́n wá lè ṣe o, wọ́n lè ṣe é, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, ìmọ̀tara ẹni nìkan ló ń bẹ lọ́kàn kálukú. Ìmọ̀tara ẹni nìkan ni. Òun kálukú wọn, èyí tá fi wọlé tán, tá fi tọ́jú àwọn aráàlú, wọn á kó o pamọ́ sàkáǹtì tiwọn nìkan, wọn á kó o lọ sókè òkun.
Ìmọ̀tara ẹni nìkan. Wọn sì ní ná owó yẹn tán títí tí wọ́n fi jáde láyé.
Bẹ́ẹ̀ ni, owó tó kó lọ sókè òkun, àwọn ará òkùnkùn fi ń develop lu wọn.
Òkè òkun náà lẹ́ẹ̀ máa sá lọ, tẹ́ máa sá lọ hospital ń bẹ̀, tẹ́ lọ́ máa fún check up. Ibẹ̀ náà lẹ́ẹ̀ sá lọ sá lọ, ibẹ̀ náà lẹ́ẹ̀ kù sí. Kí ló dé tán wàá sí yín sọ̀hún? Wọ́n á wá gbókùn yín wálé sí orí ilẹ̀ tẹ́ ẹ ti bàjẹ́. Wọ́n á gbókùn yín wá sí ìlú tẹ́ ẹ ti bàjẹ́, wọ́n á wá sí yín síbẹ̀.
Alọ́jọ́ kan tí wọ́n sọ pé ìkan lára àwọn president ìlú kan, wọ́n ló sọ pé burial ground ní Áfíríkà.
Wọ́n á parọ́, àlàjì.
Wọ́n ní iná wá bí léèrè pé báwo ló ti jẹ́ burial ground. Wọ́n ló wá ṣàlàyé pé tíjọba Áfíríkà bá rówó, wọ́n á kó wá sọ́dọ̀ àwọn wá gbádùn.
Ọ̀dọ̀ àwọn ni. Bẹ́ẹ̀ ni.
Tí ọmọ bá fẹ́ lọ sí school, wọ́n á kó wọn wá sàn wá kàwé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan dáadáa tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n á kó wá sọ́dọ̀ àwọn wá kàwé.
ọ̀dọ̀ wọn
Ó nídìí tó ń fi pè ní burial ground ni wípé
Alájí, tó máa tó wá síkì náà, wọn nígbà treatment ní Nàìjíríà o.
Wọ́n á lọ gbà ń bẹ́ẹ̀.
Wọ́n á lọ gbà lókè òkun.
Ó nídìí tó ń fi wá pé Áfíríkà ní burial ground ni pé ìgbà tí wọ́n bá wá fẹ́ kú, wọ́n máa lọ kú lé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní so ló ń fi pé burial ground ní Áfíríkà. Ó ní gbogbo nǹkan dáadáa tó bá fẹ́ ṣe láyé, wọ́n wá ṣe lọ́dọ̀ àwọn.
Bí mi máa tiẹ̀ wà lọ́nkàn tó lọ gba treatment tó wáyé pé bẹ́ẹ̀ ni kó wá tó dé bá ètò ìbí nìkan sí sọ̀hún o.
Ìwọ́n máa rù.
Wọ́n á máa rù pé ẹ̀bọ̀n
Ó ní tó ń fi sọ nìyẹn wípé Burial ground òun ní Áfíríkà nìyẹn, pé nǹkan mèremère ìtaná ti ń ṣe.
Wọ́n á parọ́. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ kú, wọ́n lọ kú lé.
Owó tá à ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tó bọ́ ọmọ àwọn orílẹ̀‐èdè Nàìjíríà, ó tó pèsè iṣẹ́ rere fún orílẹ̀‐èdè Nàìjíríà.
Hello ma.
Hello.
Hello ma, mọ̀mọ́ yányán.
Ẹ kú ètò, ẹ kọ́lẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ayé gbẹ̀gbẹ̀.
Ẹ káàbọ̀ máa, Chief Mrs Harrison Ọbáfẹ́mi.
DJ Babs J nǹkan àti Àdúrà Akéwì.
Adúpẹ́ Dáadáa everybody wà.
Adúpẹ́ o.
Aláàjì, òun tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ Naomi tó yẹ kí n dá sí ní part one yẹn tí mi kò sí chance láti dá sí.
Ẹ dá sí nísìnyí.
Ṣé mo kí mo gbọ́ nǹkan kan ní àárọ̀ yìí, kíní Esabod ló sọ. How far it is true, we don't know, I don't know. Ó ní pé Ọ̀jájá fúnra rẹ̀ pé tí ó bá decide láti wá sí ààfin padà, ìgbà yẹn lọ́ máa ní kán fi sílẹ̀. How far that is true, I don't know.
A ti treat ẹ lórí program lánàá. A ti treat ẹ lánàá lórí program pé kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ti ní kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ mà.
A ti treat ẹ lánàá.
Kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ok, èmi ò mọ̀ pé tiẹ̀ ó kù lánàá, Boxing Day. Mi mọ̀.
Wọ́n ní torí pé màmá ò, wọ́n ní màmá yẹn ò gba tí ọ ní pé wọ́n ti ń bà lórúkọ jẹ́ tipẹ́, pé bá ṣe máa sọ nìyẹn.
Tipẹ́ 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 tipẹ́.
Wọ́n ní bá ṣe máa ń bàjẹ́ nìyẹn pé.
Ó ní mo ní àti bá ti dé, tí bá ti bá yín sọ̀rọ̀ lẹ́nìí, máa gbé jáde o pé ṣé tòótọ́ ni àbí ṣe ti gbọ́n pẹ̀ or not. You know.
Bẹ́ẹ̀ni wa.
So ó yìí wà ní, so Naomi yìí wà ní nínú kinní ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ibẹ̀ náà fi sí àbí wọ́n fi sínú yàrá bíi Bobrisky?
Ah, eléyìí ò ṣe ẹ wá nǹkan Bobrisky tí ò ṣe ìyàwó, tí ò ṣe ìyàwó ọ̀ni gan-an.
Wọ́n gbalé fún nínú yàrá tó dáa.
Wọ́n fi inú yàrá Wọ́n gbalé fún.
Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa nù.
Wọ́n tún fún ní maid, wọ́n tún fún ní maid.
Tí ọmọ dáná
tó ṣiṣẹ́ fún. But eléyìí sì, ìyá yìí sì, wọ́n wá mú lọ sínú gáló. Ọlọ́run á máa kó yọ o.
Àmín o, àmín, àmín, àmín o.
Èmi ò tí ò bá gbé nǹkan tó le tó yẹ pé wọ́n máa lè lọ mú bẹ́ẹ̀ yẹn.
Ó lè.
Ah.
Ẹ mọ̀ pé ó le náà because àwọn èèyàn kú bẹ́ẹ̀. I understand that, but àmọ́ mi mọ̀ pé because irú èèyàn tó jẹ́ pé as ìyàwó ọba, pé wọ́n máa hold it down bẹ́ẹ̀ yẹn, àmọ́ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣàìjọkọ́ fáwa náà ní justice fún Mohbad o, kọ́jọ, because wọ́n pa ìyẹn náà ní o. Homicide, wọ́n mọ̀ pé wọ́n pa ìyẹn ní kọ́jọ kọ́ ṣàánú ajé o.
Àbí?
Wọ́n fún wa ní nǹkan tá a fi ẹ̀mí tí ẹ̀ ní mọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni mà.
Yes, ma.
Ẹ ṣe máa bẹ́tò lọ.
Ẹ ṣeun gan ni mà. Yes, ma.
Justice for Mohbad, justice for all.
Now, lẹ́ẹ̀kan sí akíyèyé oge QH Radio, Mrs id Nobu, kí wọ́n kú ọjọ́ bí òní ní aṣọ́pọ̀ ẹ̀ tó ayé gbẹ̀gbẹ̀ yá máa lọlé kí gbogbo eré gbogbo tó máa di lọ́la.
Àkí ọkọ Àmín. Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá jẹ níbẹ̀ ẹ ṣe, ẹ̀yin tẹ́ tọ́bọ̀ náà ọbẹ̀ nìkan ẹ ṣe, ẹ̀yin tẹ́ jẹran bẹ̀ nìkan ẹ ṣe o, ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ tá a jọ jẹ tán, àwa kì í pé ẹ ṣe. Akéyìn bàbá wa, kéyìn màmá wa o, àkí gbogbo ilé pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ a jọ bẹ̀rẹ̀ tó gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àtẹ̀tẹ̀ mọ̀ padà wọ lórí YouTube la kí pé ẹ ṣe o. Lágbára Ọlọ́run, ọdún ilé ìkùnrin jẹ́ àṣehàn fún gbogbo wa. Lẹ́ẹ̀kan sí àkíwá pé àkó ọdún àkúyèrè kó tó gbà tá àtijọ́ máa pàdé ibi làwọn ọmọ gbà lọlé. Àmọ́ kí wáyé pé ànítòrún lójú di ojú ikú ibi sọ̀hún ní dìbòjì o.
Àní lálàkàlà, àní rogun káwọlé fẹsẹ̀ jẹlẹ̀, àní rogun gbàmígbàmí ọ̀gànjọ́ jáde kò wọlé, kò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa kó tún dìgbà tàtújọ́ máa pàdé. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ látàpá bíi àmọ́ kí wa pé ire o, ire, ire, ire kàbìtì, ó dàbọ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn. A kí Mrs Ọmọwá káàbọ̀, mọ́mí wa láti United Kingdom.
Akíyan káàbọ̀.
Ẹ ṣé gan ni, Mrs Ọmọwá, ẹ kú etí gbọ̀ wá látàárọ̀, ẹ lágbára. Ẹ ṣé. Ká máa gbàgbé lọ sílé lágbára lọ gẹ́gẹ́ bá a ṣe sọ. Ìpolówó iléeṣẹ́ Renix Connect òun la fi parí. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.